Welcome on board. Ẹ kúlé o, ṣe dáadáa la bá yín. Ẹ pẹ̀lẹ́, ẹ kúlé o. Nínú fún mi the other speaker yẹn pé ọmọ yẹn wá kẹ́ wá já ìròyìn. Ṣé dáadáa ni mo bá yín, ẹ̀yin tèmi? Mi ti ẹ̀wọ̀ ṣọ́ mi dáadáa báyìí, kò ṣáà wọ̀ ẹ̀. Ẹ kalẹ́, ṣe dáadáa ni mo bá yín. Ẹ kalẹ́. No, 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 lọ gbé the other speaker yẹn wá. Ẹ orange tàbí wà ní ìdílé. Tẹ́lẹ̀ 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 tẹ́lẹ̀. Ẹ kalẹ́. Tí o tẹ bá láṣọ lọ́wọ́ mi, ẹ bá mi pè Ìyábọ̀ Alice Òjó síbí. Ẹ bá mi pè Ìyábọ̀ Alice Òjó, ẹ bá mi pè síbí. Ẹ ajá màmá, ah, ajá màmá ò lélẹ̀ orúkọ ìjọ orúkọ sister mi kan for very long time. I don't know if she's the one or she's not the one. Babátúndé Ọmọ́wùnmí, ẹ bá wa tag Ìyábọ̀. Mo rí tẹ́ ẹ̀ ń sunkún, wọ́n má darúkọ Ìyábọ̀ mọ́. Àti gbọ́ ṣe báwa kọlà. Mo mọ̀ pé Ghana dìde tí Ìyábọ̀ Òjó máa hide under ẹ̀yin olórí burúkú Agége àtẹ̀yin bloggers tẹ máa máa bully èèyàn tí Ìyábọ̀ Òjó máa máa fẹ̀yìn kiri. In as much tó bá ti dárúkọ Ìyábọ̀ Òjó tó fi bully mi, ọkàn Ìyábọ̀ Òjó gan ò ní balẹ̀, torí ó ń pè sórí platform yín, a dẹ̀ ti rí yín papọ̀ pẹ̀lú ẹ̀. A kì í ṣe wèrè bí Ìyábọ̀ Òjó náà. 30 years níyà Ìyábọ̀ lọ́lọ́ gba wèrè. Irú Ìyábọ̀ Òjó tí ìyá ẹ̀yà wèrè kú yẹn ò lè máa dà wá láàmú Nàìjíríà. Nǹkan tí ń bọ̀ mọ́. Hello sir. Ẹ hold on sir. Yọ kú mbẹ. Yẹ hold on sir. Kí ló fi sí speaker fún mi online? Ó tójọ́ mẹ́ta kẹ̀. Ní kan gbé kínní, ọ̀hún rí nìyẹn nínú mọ́tò. Anything for New Year, mama. Ọwọ́ tí ń lèmi ti máa bèrè pé anything for New Year. O lè pè mí lórí live kò fi dáàdì sí speaker náà. Wọ́n lè fẹ́ bá mi sọ̀rọ̀.
Welcome to WUS Music World.
Bluetooth mode.
Ah, mi lè mọ orúkọ kìíní yẹn. Now in Lagos, God is your strength. Igi t'Olúwa gbìn, kí ni mo fẹ́ ṣe fọ́lọ̀? Ẹ ṣàṣẹ ní nọ́mbà àwọn tẹ́pẹ́ ní nọ́mbà yẹn, bá mi pè wọ́n because èmi náà ti pè wọ́n, kò lọ. Kí ni ẹ̀? Báwo ni ṣe ti parí aṣọ ọkùnrin yẹn? Alpha. Ẹ kalẹ́. Adéníkẹ́ Àfọlábí. Igi t'Olúwa gbìn. Ó ti yọkù, ó tún ti fi síbẹ̀.
Kò síbẹ̀, kò síbẹ̀.
Hello sir. Ẹ kalẹ́ o. So, ah, ń bọ̀. Ẹ ọmọ ìyá, ó yá já àwọn ẹrù yẹn. Já kátàn yẹn. Hello. Báwo ni ṣe parí ẹ̀? Agbádá olú ready, ṣágbádá the other white yẹn ready? Ti customer tó sọ pé ò rí round wọn. Ó ti ready. Ṣé o lè gbé wá lálẹ́? Gbé wá lálẹ́, mo fẹ́ yanjú aṣọ wọn kí n máa gbé padà fún wọn láàárọ̀. Kò tí join agbádá. So kí la fẹ́ ṣe sọ̀rọ̀ purple yẹn? Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ purple yẹn? Material yẹn ńkọ́?
Ẹ aṣọ yẹn gangan gangan ńkọ́? Pọ́pù yẹn gangan gangan ńkọ́? N ṣe lè sáré get ẹ̀ lọ́la, ṣó lè meet up within 4 days? Mi ì fẹ́ ṣe tí ń kó ṣọ́ọ̀pù tí ń kó ọ̀nbẹ, mi ò fẹ́ iṣẹ́ yàrá, mo fẹ́ standard iṣẹ́. Excuse me. Bá yí fáànì ẹ̀ lọ báyìí. Stress yẹn pọ̀ jù, mo ní cold. Z wá fún mi ní ọtí, mo ń gbọ́ ẹ̀. Ìwọ kọ́ yọjú sí mi náà, ká yanjú material yẹn. Yọjú sí mi. Ó ṣe kó tètè ó ṣe. Tó bá lè gbéṣẹ́ yẹn wá lálẹ́, gbé wá. Tó bá lè gbé wá, máa gbé bọ̀ láàárọ̀ la, very very early. Because I need láti deliver gbogbo ọjà yẹn pátá. Mi ì fẹ́ disappoint. Fún mi ní tissue, fún tissue fún mi. Mo ní cold. Tissue ń re ń re re. Mo ní cold. Ó ṣe. Ẹ̀yin olóṣù olódo, Ìyábọ̀ Alice Òjó, gone are the days tó máa instigate bully wa, tó máa wà lábẹ́lẹ̀. Gbogbo àwọn tí bá ti identify mọ́, àwọn tó ti comment lọ́ndà comment section wọn, gbogbo àwọn tó ti celebrate ẹ̀, tó bá ti ń wá fún mi yẹ́ ò ní nísìnyí. Alice Ìyábọ̀ Òjó, gbogbo àwọn tricks tó play lọ́ndà Gistlover yẹn, you are just a pathetic killer. Olórí burúkú ọmọ òfò ní ẹ, Ìyábọ̀ Alice Òjó, olè ọ̀lẹ alápámáṣiṣẹ́ ọmọ ìbànújẹ́ ni ẹ́. You derive so much joy in sending people's children lọ síbi tí òun wọn. Olórí burúkú ọmọ ìbànújẹ́ ni ẹ́. Ìwọ ló rán àwọn géè síta láàárọ̀ yìí, ó wá ń sunkún lọ́ndà comment section mi kan fi ẹ́lẹ̀ àbọ̀n ti fi ẹ́lẹ̀ ní. Gone are the days, ìgbà ìmọ̀ nìyẹn. That is when we don't even know. Me, I knew you were behind all those bully. Gbogbo àwọn olórí burúkú tí ò níṣẹ́, àwọn ọmọ táyé wọn ti bàjẹ́ tó kó jọ yẹn, jẹ́ ń play lára àwọn orí burúkú tó ṣe, jẹ́ ń play ẹ̀ fún ẹ. Má bọ̀, ẹ má bínú ẹ̀yẹ̀ yẹn. Ta ló máa fi ẹ́? Àbá ti fi ẹ́ lẹ̀ ni. Tá bá fi ẹ́ lẹ̀, tá bá fi ẹ́ lẹ̀, kílẹ̀ àgbọn fẹ́ fi tajà? Ó ní jẹ́ èèyàn Ìyábọ̀, olórí burúkú olùṣì. Ó ti lọ kó àwọn abá, àwọn abá méjì. Ìwọ tó rówó raṣọ sọ́rùn, ìwọ tó rówó gbé ṣùwàmbá gidi lọ party, ló lọ ń fi closet abá hàn wá. Olùṣí oní fake life, abirùn pàtàkì, ọ̀dẹ ọmọ of Nigeria. Closet kọ́ closet, ó ṣáà ń wá nǹkan tó máa fi relevant káwọn èèyàn lè bá rò pé olówó lọ́wọ́ kan lè máa bẹ́ẹ̀ bully èèyàn. Irọ́ ló pa. Ibi láti máa jára wọ ẹ̀, ibi yìí láti máa ó jẹ́ nǹkan kan nú ayé Ìyábọ̀. Àbá ti fi ẹ́lẹ̀ ní fi ẹ́lẹ̀ báwo a ṣe máa fi ẹ́lẹ̀? Ṣé ìwọ tó fà àwọn èèyàn lẹ̀, kò sẹ́ni tó máa fìyà ẹ́ lẹ̀. Ìwọ tó fà àwọn èèyàn lẹ̀, ta ló fẹ́ fi ẹ́ lẹ̀? Nobody is going to leave you. Fi ẹ́ lẹ̀, fi ẹ́ lẹ̀ kẹ̀. Àbí ìwọ kọ́?
Ẹ kú dédé wòye, ẹ̀yin tèmi. Ẹṣin tá à ń wò yìí kò ń ṣe AI o. Bẹ́ẹ̀ ni ẹṣin tó wà gangan.
Ń bọ̀.
Mo ń try láti.
A simple truth to remember from the stable.
When Nokia
Ṣé ti wá block wa ni? Ṣé ti block wa ni? Oh. Olórí burúkú yìí, olórí burúkú tẹ̀ ń wò yìí, àwọn wo ló máa ń bully tẹ̀lé? Ẹni tó bá mọ olórí burúkú yìí, àwọn wo lẹ́nu?
Tán nǹkan.
Gbẹ́nu sọ̀hún, olórí burúkú. Ìyá tiẹ̀ ti ṣòfò ẹ̀mí, ìyá tiẹ̀ ti sọmọ nù. Olórí burúkú yìí, talẹ́mọ̀ tó máa ń bá bully àwọn èèyàn tẹ́lẹ̀? If you watch this failed spam, lórí ìyá ilé ti ṣorí burúkú nú ayé. This idiot always come for Gistlovers victims. Yes or no? Tí n bá parọ́, ẹ sọ pé no. Tí n bá sòótọ́, ẹ sọ pé yes. This failed idiot, mo dẹ̀ ń fojú ẹ̀ hàn. Ẹ̀yin tẹ́ fẹ́ pè síṣẹ́, tó bá pè síṣẹ́, tó bá sórí ẹ̀ níta, tó bá jẹ́yàn gidi, tó lówó lọ́wọ́, avoid this guy. Gbogbo ọ̀nà ni kò fi avoid ẹ̀. Tẹ́ bá rántí, Gistlover ló máa ń bá drag àwọn orí aláìṣẹ̀. Olórí burúkú, kò ní talent, kò lógo, kò lówó, kò rí bá ti ṣe, kò rọ́nà gbégbà. Olórí burúkú yìí, Gistlover ló máa ń bá blog àwọn èèyàn. Tẹ́ bá wo ìgbésí ayé bọ̀bọ̀ yìí, tẹ́ bá rí bó ṣe operate, ẹ rí wípé Ìyábọ̀ Òjó ni Gistlover. Ẹ jẹ́ kí n play ẹ̀ fún yín. Ṣé ẹ rántí pé olórí burúkú yìí ló sọ fún wa lẹ́yìn oṣù 2 tí Ìyábọ̀ Òjó lọ ra low budget Jésù Tanzania, tó bẹ̀ tí ń sọ pé àwọn ti bímọ lẹ́yìn oṣù 2? Ṣé ẹ rántí olórí burúkú bọ̀bọ̀ yìí? MC kí ló porúkọ ara ẹ̀? Ìwọ tó bá jẹ́yàn pàtàkì, irinṣẹ́ Gistlover ni. Ibi tẹ́ ti máa mọ̀ wípé Ìyábọ̀ Òjó ni Gistlover, ẹ wò, ẹ wò.
Mẹ́ta ló ya wèrè jù nínú ayé yìí: màálù, enemy to Ìyábọ̀ Òjó àtàwọn ará TikTok.
Enemy to Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó tí ò ní lárí, tí ò rí bá ti ṣe, tí ò rọ́nà gbégbà, Ìyábọ̀ Òjó tí ò lówó lọ́wọ́, báwo ni Lizzy Anjorin tó ń taṣọ, tó ń talẹ̀, báwo ló ṣe become an enemy to Ìyábọ̀ Òjó alákìsà? Party tí Ìyábọ̀ Òjó lọ níjẹta, purse tó gbé kò tó ₦20,000. Purse tí Ìyábọ̀ Òjó gbé kò tó ₦20,000. Àwọn tó nífọ̀n tó lè kánná, Lizzy Anjorin ò jọ́ta wọn. Àwọn tó lówó lọ́wọ́, Lizzy Anjorin ò jọ́ta wọn. Àwọn tó rí bá ti ṣe, tó rọ́nà gbégbà, Lizzy Anjorin ò jọ́ta wọn. Ó ṣe jẹ́ pé lórí burúkú Ìyábọ̀ Òjó alápámáṣiṣẹ́, olè àtòbò jẹun, Ìyábọ̀ Òjó kílá Gistlover, ó ṣe jẹ́ pé Lizzy Anjorin ló wá jẹ́ ọ̀tá ẹ̀ nítorí pé mi ò san owó lọ́ndà Gistlover náà? Máa gbọ́ o, ìwọ ló sọ̀rọ̀, máa gbọ́.
Àwọn mẹ́ta yẹn, bàbá ńlá wèrè ni wọ́n. Tó o bá fẹ́ rí jà màálù.
Ó rò pé ìyá ẹ ti ya bàbá wèrè. Ìyá tó bí ẹ, ìyá ẹ ti ya wèrè. Tí iye ò bá ya wèrè, èèyàn á bí ọmọkùnrin. Ọjọ́ tán bí ẹ, wọ́n ní kí n lọ bí wọ́n lákọlù gìdán bí ṣógìdán nìwọ. At your age kan fi ẹ́ sí WhatsApp group kó má lọ́pọlọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń follow mi dáadáa, tẹ́ lọ́pọlọ, ẹ rí i pé àwọn tí Ìyábọ̀ Òjó drop caption fún lẹ́nìí, àwọn gay ni. Àwọn gay Ìyábọ̀ Òjó ló drop caption fún. Tí n bá parọ́, kẹ́ máa já mi, kẹ́ máa ní pé irọ́ ni o. Tó bá jẹ́ òótọ́ ni, ẹ sọ pé tòótọ́ ni. Ìyábọ̀ Òjó pamọ́lẹ́kùn lọ́wọ́ gbogbo àwọn olórí burúkú ọmọ yẹn, àwọn gay ló drop caption fún, torí pé àwọn ti TikTok ti ya dànù lẹ́yìn Ìyábọ̀ Òjó. So àwọn olórí burúkú, then if tó o bá fẹ́ ní nǹkan kan papọ̀ pẹ̀lú àwọn ilé, ro dáadáa kó má bàa kó HIV. Rò ó dáadáa kó má bàa kó HIV. Tó bá máa ní nǹkan papọ̀ pẹ̀lú àwọn ilé, inú group kan ní Ìyábọ̀ Òjó kó wọn sí, inú group kan. Olóògbé tó kú níjẹta, ńgbà tábúrò olóògbé máa sọ̀rọ̀, ṣórúkọ mi ló drag? Ṣáà drag olóògbé lórí péjì wa? Ṣáà sọ̀rọ̀ olóògbé? Ǹgbà tẹ́ fẹ́ máa comment orí orúkọ olóògbé sí péjì mi, kí ni mo sọ fún yín? Ẹ má comment ẹ. Mo ní Ìyábọ̀ Òjó yá àsìkò, ó máa fẹ́ gba donation, and I guessed right. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ. Ẹ máa wo eléyìí, olórí burúkú eléyìí. Wo, tó bá pe eléyìí síṣẹ́, tó bá gbà fẹ́ MC, àbó lọ gbéṣẹ́ fún, àbó ní nǹkan kan bá ṣe pọ̀ pẹ̀lú tí ẹ bá okó àrùn kò gbóògùn ni. Ó ti bó ṣe ń borí burúkú ẹ. Àwọn eléyìí ti ta kádàrà wọn, ayé àwọn eléyìí ti bàjẹ́. Ó ti kó wọn sínú WhatsApp group.
Ẹ lọ wo àwọn Ìyábọ̀ Pamọ́lẹ́kùn, you know what I'm saying. Ẹ rí concept, ẹ rí caption tí Ìyábọ̀ Òjó kúkú lẹ́nu. Ìyábọ̀, olórí burúkú ni ẹ. Tó bá ti ń drag mi, àwa gan máa drag ìyá ẹ. Ó gbọ́ mi? Ó yá, mò ń gbọ́, ẹ máa gbọ́.
Lọ gbé tí sí màálù létí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ti kú. Màálù ọjà wèrè máa lọ́wọ́ tó kàn gbé tí sí létí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Lọ wo àwọn ẹgbẹ́ ẹ tó jọmọ Yíbò lálábà, lọ wo iye tó ń pè ránṣẹ́ pàdé, lọ wo àwọn mate ẹ̀. Ńgbà tí mo wà ní mate ẹ̀, mo ti kọ́lé, mo ti ra mọ́tò, mo ti ṣe nǹkan ríire, mo ti wà nínú VIP nílùú Nàìjíríà nígbà tí mo wà ní age mate ẹ̀. Ṣé èèyàn máa bírù wọ ìyá ló? Ṣé ìjọ tán bí ẹ bọ́lá akọlògìdán bí? Ohun tó ń fi talent ẹ ṣe, orí burúkú tó ń fèdè Yorùbá ṣe, wò bànújẹ́ tó ń fèdè Yorùbá ṣe. À ń fàsìkò yìí sọ fún ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ jẹun ọmọ tó ò fẹ́ gbọ́mọ sí, ẹ má ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn olórí burúkú eléyìí. Wọ́n jọ ń ba yé àwọn èèyàn jẹ́ lọ́ndà Gistlover ni. Ẹ rí i pé nísìn, nígbà tí Gistlover ò lè exist mọ́, ó wá di Ìyábọ̀ Òjó. Ibi tẹ́ ti máa mọ̀ pé Ìyábọ̀ Òjó ni Gistlover.
Ó ti kú.
Ànábì Muhammed ti kú.
Ẹ má bínú, mo sáré wurun gbọ̀n díẹ̀ ní ọ̀yọ́ ọmọ ìyá mi, ẹ má bínú, kò lọ fà rárá. Lára àwọn tí tún ya wèrè jù ìlà àwọn enemy tó Ìyábọ̀ Òjó, màmá wa Lizzy Anjorin.
Ògún ló máa fẹ̀ jẹ ẹwẹ̀ mọ́ yẹ ẹ lójú. Gbogbo ohun tọmọkùnrin wáyé wá ṣe ní rere, o ò ní bá wọn ṣe ẹyọ kan bẹ̀. Àdàbí tó bá jẹ́ pé orí òtítọ́ ló tẹ̀lé Ìyábọ̀ Òjó against mi ló kù. Àdàbí tó bá jẹ́ pé èmi ni mo kọ́kọ́ lọ ṣe Ìyábọ̀ Òjó. Bó ṣe pè mí lọ́ta Ìyábọ̀ Òjó, ọmọ aráyè ò tún kí ẹ kú oríire mọ́ tó máa fi jáde láyé. Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, láwọ̀ lẹ́sùn 2025 yìí, tó bá bẹ́ẹ̀ ní nǹkan papọ̀, kò sí bónítàn ṣe lè lọ́lá tó, ó máa padà tọrọ jẹ ni. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Ìyábọ̀ Òjó gbé wá nípa mi. Ìyábọ̀ Òjó caption tó kúkú fún yín nìyẹn, kó lè bá tọrọ bára, kó lè bá fòkú gba donation. Ọjọ́ òní Lizzy Anjorin tó ń jó tó ń tajẹ, ọjọ́ olódọ̀ta olórí burúkú Ìyábọ̀ Òjó alápá má ṣiṣẹ́ àtògbò jẹun. Ó rí pé ò ní comment, ó rí pé gbogbo yín tó ẹ̀yin géè tó gbé jáde lénìí, gbogbo yín pátá ẹ̀ ní comment. Ìwọ nìkan kọ́ ló gbé jáde, ẹ̀pọ̀ tó gbé jáde ẹ̀ ní comment nítorí ojú àwọn èèyàn ti là. So ọjọ́ wo ni victim Ìyábọ̀ Òjó tí Ìyábọ̀ Òjó ń gbowó lọ́wọ́ ẹ̀ lọ́ndà Gistlover, ọjọ́ olódọ̀tá Ìyábọ̀ Òjó torí pé àsan ransom mọ́? Ìyá tó bí ẹ tó bá bí gbọ́ ọmọ máa rù kó àwọn ọmọ ẹ̀ wá bá nílé ni. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ Ìyábọ̀ Òjó sọ nípa mi. So aláṣọ ló wá dọ̀tá alákìsà, estate owner ló wá di ọ̀tá sales girl Ìyábọ̀. Ṣé Ìyábọ̀ Òjó nìkan ló wà láyé? Ńgbà tí Ìyábọ̀ Òjó ń fòkú Fọlá gba donation, tó ń fòkú Mohbad gba donation, olórí burúkú títí ẹ wọ́n ń já coins yẹ lọ́wọ́ lọ́ndà Gistlover, o ò ní jèrè. Ẹnu àṣẹ ni mo fi sọ fún o, ò ní jèrè. MC kí náà ń pè ná, o ò ní yẹ, kò ní jèrè gbogbo ọmọ tó tara ẹ̀ jáde, o ò ní bá wọn wáyé gbẹ́gbẹ́ pé ọ̀run á fi okùn ẹ̀mí ẹ, á fi yíyẹ̀pẹ̀ láìpẹ́ ọjọ́ ẹ àti gbogbo ọmọ tó tara Ìyábọ̀ Òjó jáde. Gone are the days tí Ìyábọ̀ Òjó máa ti gbogbo yín síta. You come for me, Ìyábọ̀ Òjó tó ti yín síta ló máa máa jẹ̀yà. Ìyábọ̀ Òjó, àwa dẹ̀ ń gbádùn ẹ̀, àwa ń gbádùn bí gbogbo ẹ̀ ṣe lọ. Olórí burúkú Ìyábọ̀ Òjó alákìísà, àwọn abámẹ́ẹ̀dì báàgì má yí sọ́dọ̀ mi o. Àwọn abámẹ́ẹ̀dì báàgì tó kó síta yẹn, Ìyábọ̀ Òjó tó ń gbé pọ́ọ̀sì ₦15,000 bá ń ṣe advert mi jọ, ọmọ ò ní rí dààmú. Irú àwa yìí táwa bá ti ń pe àdàbí tá à ń gégùn fún ọkùnrin ló bẹ́ẹ̀ lájọṣepọ̀ ni, obìnrin ló ràn ẹ́ lọ́wọ́ ni, ọkùnrin ló ràn ẹ́ lọ́wọ́ ni, ebi á pa wọ́n.
O ò ní ràánú gbà mọ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ọ̀tá ò ní mú yín o. Bíbélì sọ pé nígbà tí ọmọ ènìyàn sún, ó ní ọ̀tá rẹ̀ wá, ó fọ́n ìpè sínú àlìkámọ́, ó sì bá tirẹ̀ lọ. Màmá wa Lizzy Anjorin, àwọn ọ̀tá ni àwọn enemies to Ìyábọ̀ Òjó náà fẹ́ mẹ́ fún yín ní wrong information.
Ògún ló máa fẹ̀jẹ̀ wẹ̀. Àwọn enemies to Ìyábọ̀ Òjó ló lọ háyà Àfọlá nájọ́ fi mí gba donation. Àwọn enemies to Ìyábọ̀ Òjó ló fún bàbá Mohbad ní wrong information. Ìyábọ̀ Òjó ò ṣe lè sọ ibi tí Mohbad ti kọrin ní London. Ìyábọ̀ Òjó ò ṣe lè sọ fún gbogbo ọmọ Nàìjíríà owó play Mohbad ní UK, ibi tán san sí. Mò ń béèrè pé àwọn enemy ni, àwọn enemy ló ń bá Ìyábọ̀ Òjó ṣe pin account, pin account. Àwọn enemy Ìyábọ̀ Òjó ló lọ háyà Fọlá lórí cyberspace yìí. Ó rí pé 2025 ó ti lọ báyìí, 2026. Ìdí tó ṣe ṣoríire, ó simple. Ò bá ṣoríire, bó o ṣe ń ṣiṣẹ́ tó ńṣe ló lọ ń tẹ̀ lẹ́nu àwọn ọmọ tí ò níṣẹ́ lọ́wọ́, ó lọ fi ń jọ́ọ̀jì àwọn tó ń ṣiṣẹ́ takuntakun. Ńṣe ló ó mọ̀ pé tó o bá ní feelings fún Ìyábọ̀ Òjó, ó mọ̀ pé bẹ̀rẹ̀ orí burúkú ni fún ẹ. Irú òkú Mohbad yẹn, òkú tó sì wà mọ́ṣúárì tí Ìyábọ̀ Òjó ń jó kiri party, ó mọ bí tán ti mú fọ́tò Ìyábọ̀ Òjó dé láyé ẹ̀ àti fọ́tò àwọn ọmọ ẹ̀ lórí àdàbí. Àwọn ọ̀tá Ìyábọ̀ Òjó ló ń fún èmi wrong information. Àwọn wo wá lọ̀tá Ìyábọ̀ Òjó jàre tó ń bá Ìyábọ̀ Òjó fòkú gba donation? Mi ì rí comment yín dáadáa o. Ìyábọ̀ pamọ́lẹ́kùn jayé. Mi ì rí comment yín, rí comment yín ni gbogbo ẹ̀ lè máa fi dùn. Ká máa rí comment ní gbogbo ẹ̀ máa fi dùn. Gbogbo ẹ̀ tiẹ̀ ti wá stop báyìí. Mi ì rí comment yín o. Ẹ jẹ́ n rí comment yín kí gbogbo ẹ̀ lè máa sẹ́ńgẹ́mẹ́ńgẹ́, kí gbogbo ẹ̀ lè máa lọ létòlétò. Ṣé ń gbádùn mi àbó ti cut? Mi ì rí comment yín, comment yín, comment yín ṣe kókó. Comment yín ṣe kókó. Wọn á gbọ́.
Yóò bá Ìyábọ̀ àbókí ni bandit, Ìyábọ̀ ń lo bonnet.
Olórí burúkú awáyé má ṣe rere ẹ̀. Ìyá tí wọ́n pa ọmọ ẹ̀, tí òkú ọmọ ẹ̀ sì wà ní mọ́ṣúárì, kò tún ṣe Mohbad o. Ibi tí wọ́n pa ọmọ Ìyábọ̀ Òjó ń polówó ilẹ̀ yẹn. Ó fẹ́ tẹ́, ó fẹ́ ṣẹ̀sìn ẹ̀ ó mọ̀ pé kò ní nǹkan kan tó fi ń ṣàwọ̀. Ó fẹ́ tẹ́, ó fẹ́ ká tún lọ bá yín.
Àbókí ń lo láwàní, Ìyábọ̀ is
Ó fẹ́ ká lọ bá yín wùkúwù jáde. Ó fẹ́ ká lọ bá yín wùkúwù jáde. Ẹ̀yin èèyàn mi, ẹ má bínú. Ó fẹ́ ká lọ tútù kùtù, má jà tútù kùtù.
Light in complexion, àbókí is dark in complexion. Màmá wa, ẹ má máa jẹ́ káwọn enemies yẹn máa wá ní.
Kò ní dáa fún yàrá ìyá ẹ̀, kò ní dáa fún yàrá ìyá ẹ̀. Ìyábọ̀ Òjó nìkan ló wà láyé. O ò mọye Yorùbá artist tó wà káàkiri gbogbo àgbáyé. Èwo lórí tó involve ara ẹ̀? Èwo lórí tó jáde live London Gistlover? Ìwọ ló tún tú àṣírí Ìyábọ̀ Òjó lálẹ́ pé Ìyábọ̀ Òjó ni Gistlover. O ò mọye ọdún tó o ti ń bá Gistlover drag àwọn victims. Ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀, ó máa wòran ẹgbẹ́ ẹ kú ni. In as much tẹ bá ṣe ń pariwo mi tó, máa máa pariwo Ìyábọ̀ Òjó tó. Ọdún 10 Ìyábọ̀ Òjó sign contract pẹ̀lú mi. Ìyábọ̀ Òjó and her groups ayé abẹ́ẹ̀rí abábàgì tó kó jọ, abẹ́ẹ̀rí àwọn Enugu jumiṣu, Enugu ṣumiṣu kuṣuku. Sorry, my Enugu people, God bless you. Fún mi ní ọtí kí n ra máa fi jógẹ̀ ẹ̀. Zii fún wa lọ́tì ká máa fi jógò omi dà.
Ṣọ́ọ̀tì lọ rà wá. No, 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 jẹ́ kí kìíní sáré lọ rà wá. Ẹ then kó wá gbá àwọn aṣọ kó lè bẹ̀rẹ̀ sí ní ràn. Kó wá gbá aṣọ kó bẹ̀rẹ̀ sí ní ràn. Basirat, you wish to be like me when you grew up. You work hard. Ebe ráwọn Ìyábọ̀ Òjó, àwọn náà nísinmi nínú poverty. Ẹ máa dúró àwọn ọmọ wèrè tó jáde lénìí ni. Ìgbà tí Ìyábọ̀ Òjó tì wọ́n síta tán, àwọn gay section ló lò lénìí. Wọ́n ló wá update pé òun ò ní dá. Ṣé success wo ló fẹ́ fi Ìyábọ̀ Òjó? Ìwọ ní success. Ṣé àwọn abájúmiṣù tó kó síta yẹn, ìwọ tẹ́bi ń pa? Ó yá, ẹ gbàṣọ síta, àwọn tó ti rán dà. Ẹ àwọn
Mímọ́ kò ní bàjẹ́ ìyá mi Lizzy.
Ò ní ṣe oríire, ọ̀run ò ní wù ẹ́, ò ní ràánú gbà. Oríire méje lọmọkùnrin máa ń wáyé wá ṣe, òní báwọn ṣe kankan tó máa fi jáde láyé. Ọ̀tá ẹ aláyọ̀ lórí ẹ, àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ni Ìyábọ̀ Òjó gbé wá nípa mi lókun. Mo hate ìwà, mo hate Ìyábọ̀ Òjó naturally pẹ̀lú ìwà apànìyàn tó wà lọ́wọ́ ẹ̀. Èèyàn kan tí ọpọlọ ẹ̀ ń ṣiṣẹ́, tí ò ń ṣe psychopath, kò gbọ́dọ̀ máa wùwà tí Ìyábọ̀ Òjó ń wù. Ó fi hàn pé Ìyábọ̀ Òjó ló wà lọ́ndà Gistlover for very long time. Ó fi hàn pé kò mọ iṣẹ́ ṣe. Ṣé èmi tí mo kúrò l'Ábùjá, tí mo ti lọ Port Harcourt lẹ́nu, tí mo wà lẹ́kọ̀ọ́ àárọ̀ ọ̀la, tí mo tún jí travel, ṣé mi ni màá kó yín jọ pé kẹ́ lọ́ máa bá mi bully ọmọ lọ́mọ? Báwọn aṣọ yẹn ṣáà lọ gẹ̀ẹ́tì wọn jẹ́ wọn àwọn aṣọ. Ṣé o ti rán tán complete? Ó láti tó jẹ́ lórí. Ètò èṣù ó le jù, ó le jù. Ẹ́ ó fún àìgbọ̀n. Ẹ̀hẹ́n, ok, ọtí mo fẹ́ check yẹn. Ok, ọtí mo fẹ́ check yẹn. Egba. You remember when I was showing you this material in my office? I have sold my own. I sold for some of my customers. You remember? I have two here. You remember? Ṣé ẹ rántí? Mo sọ fún yín náà pé mo máa rán níbẹ̀ tí tèmi lélẹ̀. Mo rán fún àwọn customer mi kọ̀ọ̀kan náà. I think we have maybe two, méjì péré ló kù. Mo kọ́kọ́ ṣe márùn kan, mo ti ṣe márùn. So last one yìí mo fi mélòó. Ebi mo sọ fún ẹ wò, ẹ máa rí lára mi náà. Ẹ máa rí lára mi láì pé ti customer mi ilé àbí tèmi ni. Ẹ rí photoshoot mi. Another one tún lélẹ̀. Another one tún lélẹ̀. Afẹ́yìn pinni. Bó ṣe wà yìí sìn, mò ń gbé travel again. Gbogbo àṣẹ dẹ̀ gbọ́dọ̀ dé before the, gbọ́dọ̀ dé before the 7. Mo ti sanwó fún gan, mo ti change owó látara. Ṣaṣọ. Ẹ ó fún.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Kò bá pè mí. Wáyé pé ibi la lò.
Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wù ọkàn ẹ̀mí ẹ̀.
But kò sí problem.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan Ẹ ti ń wú bóyá
Aṣọ àwọn client mi wà bẹ́ẹ̀. Ó yá, gbàṣọ aṣọ tí mo ṣẹ̀ gbédè yẹn tuntun. Yà wọ́n.
Ó ṣe jẹ́ wàá ó gèlè wọn tó ṣe gèlè ẹ̀ dáadáa.
Ẹ mo fẹ́ jẹ́ kí ẹ rí kí n tó.
Jẹ́ wo gèlè.
Wọ́n fẹ́ bọ̀, mo fẹ́ jẹ́ kí ẹ rí.
Ó gbé wá kí wọn.
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú
A máa ránṣọ mọ́jú ni o.
Níbo àti lóru yèyé mẹ̀sán fún rẹ̀. Oníbàní fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City. Yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ wọn amáyé.
Bí Ìyábọ̀ Òjó ṣe rò pé òun fẹ́ máa bully wa, ó da àwọn ọmọ
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì.
Ìyábọ̀ dá àwọn ọmọ gay yẹn síta gan léni. Ọ̀. Ìyábọ̀ ó dá àwọn ọmọ gay yẹn síta. Ìkan tún rèé, ó dá àwọn ọmọ gay yẹn síta. Ẹ wò, ìkan tún rèé. Èní lẹ máa mọ bí Ìyábọ̀ Òjó ṣe operate. Ẹ Ọlá, you see how Ìyábọ̀ Òjó operate. Àbọ̀ ti gbé post yẹn lọ. Àbọ̀ ti gbé post yẹn lọ. Ó máa tóbi, ó ga jù. Ẹgẹ sí méjì kò jọ yẹn. Ó lé lọ́pàá 5 bá.
Bẹ́ẹ̀ ni, ohun tí gèlè wọn ṣe.
Ó lé lọ́pàá 5.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró.
Join ẹ̀ kó lè gùn.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wọ ẹ̀mí ẹ̀.
The same thing yẹn
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
I'm using my saving to buy.
Ilé ayé ẹ ti wù bóyá gbọ́. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà.
And the same thing.
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City.
O tí ì join yẹn àbí?
Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured
Ó wù mí ká dẹ̀ wá ṣe kínní ṣá lè rí body yọ lára yẹn.
Lára yẹn.
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè
Ó wù mí ká fi kínní ìṣe mi ìfẹ́ láìpẹ́ bíbá ilé fún un. Torí kò ṣe dáadáa. Mi ì dẹ̀ fẹ́ kó wà obvious. Àbí ká filẹ̀ báyìí.
Wọ́n ní ó fine báyìí.
Nǹkan wò ni pé tó ẹ pé bíbá yẹn ni. Mi ì like bíbá yìí. Ṣé o rántí bàtà tá a fẹ́ gbé yẹn? Ahẹ́, ó yá, gbé bàtà single yẹn wá. Gbé bàtà single yẹn wá. Ó bàtà single yẹn gbé wá. Bàtà tá a gbé pọ̀ sẹ́lẹ̀ sọ̀rọ̀ tá a gbé bàtà wá. Ó yẹ kó máa bá lọ. Ẹ wò. Ọ̀tọ̀ lélẹ̀. Ó kó gbogbo wọn síta rẹpẹtẹ. Gbogbo yín ẹ̀ sun ẹkún lórí péjì yín. Ẹ̀ sun ẹkún.
Inside the brain, blood vessels work under constant pressure.
Àbọ̀ ti yọ ni.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Ilé ìkọ̀nà ṣé bó gbé bàgẹ́ lé.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀.
Ìkan báyìí tó jọba aṣọ yìí tá a gbé bàtà ẹ̀ nìkan tá a gbé pọ̀ ọ̀sẹ̀. Bóyá wọ́n ti yọ, wọ́n ti yọ nìyẹn.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Ẹkùn rẹ̀.
Lórílẹ̀ ayé ẹ ti wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà.
Ẹkùn rẹ̀.
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà gbọ́dọ̀ ẹ̀ lókun ní.
Gbọ́ èèyàn
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru yèyé mẹ̀sán fún rẹ̀.
Ní ojú abẹ wọn tó yí sà.
California Paradise City.
Ẹ nà ó.
Ó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹ́.
Ó yẹ kó pàtẹ́wọ́ fún mi, I was right. Ó yẹ kó pàtẹ́wọ́ fún mi. Ó yẹ kó pàtẹ́wọ́ fún mi. Ẹ pé mo guess right. Àgbà tí mo dẹ̀ ti gba aṣọ yìí báyìí, ẹ̀ẹ̀kan mú ṣọmọ. Bí customer mi ṣe sọ pé òun fẹ́ báyìí, tèmi náà mẹ́yọ kan, òun tún kọ́ rẹ̀. But oh, bá mi sọ fún daddy pé pọ́ọ̀sì tó wà ní
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín ní
orí torí pé wọlé. Ó wọ straight ni. Àwọn ti tẹ́lẹ̀ tá a fẹ́ gbé yẹn, kò sí nǹkan tó wọ̀ tó ilé. Torí pé lè wọ̀ pa.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà.
Ẹ̀hẹ́, ẹ máa bọ̀, ẹ wá gbọ́, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi òun ìfọ̀kànbalẹ̀.
Ẹ wò.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ àwọn onífẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀.
Kí ló dé?
Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Kí ló dé?
Aburú yẹn kò dùn mọ́ wa nínú nítorí wípé ìgbà gbọ́ ìròyìn aburú lórí àwọn. Ṣé mọ̀ pé mo sọ fún yín pé ẹ imagine tó bá pa lọ post ẹni yẹn, ìyẹn ni tó kú níjẹta. Ẹ imagine tá a bá lọ post ẹ. Ṣe pé mo predict Ìyábọ̀ Òjó? Ẹgbọ́n nǹkan tó lè sọ, hahaha, what is wrong with this woman? How do you even chase clout? Ẹ wò ó lé mi chase clout. Do you know why Ìyábọ̀ Òjó is trending this? Àbúrò olóògbé tó kọ̀lẹ̀ out. That is how Ìyábọ̀ Òjó has been wasting people's life with lies. Ẹ jọ, ẹ̀yin èèyàn, ṣáà dárúkọ ẹni lórí péjì wa. Níṣe kọ́ la fi ń dára wa lẹ́kọ̀ọ́ wípé àsìkò tí a máa ní reflection lélẹ̀ pé regardless of téèyàn bá kú. Ṣe àwọn pé mo wọ́n àwọn èèyàn níjẹta pé mi ò dá sí. Mo ní material tí Ìyábọ̀ Òjó máa fi gba donation òkú ló ń wá. Ẹ rí i pé àbúrò olóògbé ó ti wà well informed. Ẹ ti rí, ẹ ti rí. I hope you are learning. Sórí tó bá ń wo show mi, tó bá gbọ́n, ò lè gbọ́n mọ́ títí ayé. Ẹ ti rí, ẹ ti rí caption Ìyábọ̀ Òjó ti kú caption nítorí àti bo ṣéèmù ẹ̀. Ìyábọ̀ Òjó, bó ṣe máa bá kú nìyẹn o. Dragging na water o, dragging na kíni na kíni, dragging na water. Bó ṣe máa bá kú nìyẹn, bó ṣe máa bá kú pérégedé. Àwọn olórí burúkú ọmọ tó train tó ń bẹ tẹjọ́ ń pa àwọn ọmọ ọlọ́mọ, tó bá ti wá, ìwọ la máa fẹ̀mí ẹrú bọ ilẹ̀, máa fẹ̀mí ẹrú bọ ilẹ̀ ọ̀gẹ́rẹ́, á fẹ̀mí ẹ̀ ṣètùtù. Àwọn ò ní kó o má ṣòṣì. Ó ti yé ẹni pa wá sá. Èmi mo mọ̀ Ìyábọ̀ ọ̀rọ̀, mo mọ̀ ọ́. Tó yẹ kó ti yọ Zee Mama, ó ti bá mi ṣe kinní yẹn fún wọn, wọ́n ti yọ tọ́. Just imagine how you turn round and it's going to be miracle of amen, amen. Igi tolúwa gbìn, amen. Mo ń dáwó private jet. Mo ṣẹ̀ṣẹ̀ rí ₦10,000 nínú ẹ̀ ni. Tí wọ́n bá dẹ̀ fẹ́ ra private jet, á tó èlò. Mo ṣẹ̀ dá ₦10,000 nínú ẹ̀ ni. Private jet lọ́hùn lọ́hùn gbogbo ti fẹ́ rówó. Ẹ jẹ́ máa manage àwọn léèsì 50 50 million mi. A ní léèsì 15 million, a ní léèsì 15 million. Wọ́n gbé caption 50 million sí. Ó mọ̀ kọ́tọ́ yẹn ṣe bẹ́ẹ̀. Wọ́n rò pé báwọn ṣe gbé 50 million sí yẹn, èèyàn kan máa nírú léèsì yẹn, á wá gbé fáwọn. Ìyábọ̀, ó máa jẹ ìyàkú ni. Ìyábọ̀ Òjó Àdótòṣì. Who is from wealthy family? I learn a lot from you, Yemesho. There are people like Shepeteri in community of life. Ẹ rí bí Ìyábọ̀ Òjó ṣe operate. Ó ti kó àwọn ọmọ olórí burúkú. Ẹ mo fẹ́ tú àṣírí ẹ̀ kan lénìí. Mo fẹ́ tú àṣírí ẹ̀ kan. Mo fẹ́ tú àṣírí ẹ̀ kan. Ìyábọ̀, Ìyábọ̀, bàbá olórí burúkú ni, bàbá olórí burúkú gidi. Àwọn ọmọ gay ló drop coat fún láàárọ̀ yìí. Àwọn ọmọ gay ló drop coat fún láàárọ̀. Zee Mama bó ṣe busy tó, ó ṣe síá fún wọn. I'm happy with this shoe and bag. So client mi yẹn, wọ́n sọ pé kó mú shoe and bag lélẹ̀. Ó ti ó yà, ìwọ gbàṣọ síta. Ẹ you know ìsọ̀nà sànyà ṣó ráṣọ tó gbé sókè yẹn?
Size eléyìí.
Tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Size gẹ́lẹ́gẹ́lẹ́ gbèsègbè kan.
Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú gbọ́yọ̀ gbọ́.
Ẹ ṣé kó sáré lọ rómi wá.
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City. Ìbẹ̀jìlẹ́kí
Lórí burúkú lẹ́sàbọ̀dọ̀ tó. Zima màmá dẹ̀ ti yọ gba àwọn pípù yìí tán kẹ́ ẹ̀.
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú mẹ́sọ́mẹ́ tó gbé lókè nílẹ̀.
Zima màmá dẹ̀ ti yọ gbogbo àwọn eléyìí tán.
Oníbàní fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Ó wà kílásì.
Ṣé bẹ́ẹ̀ rọ́mọ ẹ pẹ̀lú Ìyábọ̀?
Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́lẹ̀.
Not to talk of complete lace. Ẹ rántí olórí burúkú.
Mo gbọ́ pé ẹ̀yọ̀ tó ń ṣe lọ yìí, wọ́n lẹ́yìn lẹ supply wọn ní fìlà ẹ̀yọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lọ́ba oyè hàn.
Ó dọ̀tí.
Kò bẹ́ ṣe máa múra tẹ́ ní lọ́bì kankan tẹ́ kan máa jókòó rọkọ̀ dìbí ọbẹ̀ ọlọ́kà.
A máa múra gidi. Àwa ń tajà, ẹ̀yin ò tajà. Kéèyàn múra rẹpẹtẹ, kó o múra rẹpẹtẹ, kó o wà nídìí ọjà ẹ, kó o máa pa six figures per day, kó o ní kó o wà ní shopping mall ẹ, kó o ní branches káàkiri, àti kó o máa wọ àkísà lọ party bí Ìyábọ̀ Òjó, kó o dẹ̀ sì máa gbélé mi rent. Ìwọ fúnra ẹ tó o sọ̀rọ̀ àtolórí burúkú àdògán lẹ́ṣà, tálíkà ní tálíkà. Wo bíbá ẹ̀ nínú kó o múra rẹpẹtẹ, kó o má lọ party, kó o múra rẹpẹtẹ, kó o jókòó síbi iṣẹ́ ẹ̀, kó o ní estate, àbí kó o máa wọ àkísà kiri gbogbo party, kó o máa gbélé mi rent. Ẹ̀yin tálíkà ọ̀lẹ olè, ẹ máa ní tìjú díẹ̀díẹ̀. Ìwọ tó ní fìjà fọlọ́njà, ikú ti pa ẹ́ already. Ẹ̀yin tálíkà ọ̀lẹ olè, ẹ máa ní tìjú. Ojú ń gbà wá tì fún yín. Ọ̀rọ̀ yóò bọ́rọ̀ ayé kò bára ayé mu, ọ̀rọ̀ yóò mọ́pọlọ dání. Olórí burúkú ni yín. Ó mọ̀ wípé ilé ayé yìí, ìrínisí nìsọni lọ́jọ́. Ìwọ ò mọ̀, inú yìí ti fẹ́ kú. Ìwọ ò mọ̀ pé ìrínisí nìsọni lọ́jọ́. Ìwọ ò mọ̀. O ò gbọ́ tí Yorùbá máa ń sọ pé ẹni tó bá máa dáṣọ fún ni, kí ni Yorùbá sọ? Tọrùn ẹ̀ la kọ́kọ́ ń wò. Ìwọ tó bá fẹ́ dáṣọ fún yàn, tọrùn ẹ̀ la kọ́kọ́ máa rí. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ti ṣiṣẹ́ bí ẹni máa kú, ẹ ní láárí torí pé ẹ ní packaging. Ọ̀pọ̀lọpọ̀ yín, àtijọ́ tẹ́ ẹ ti dáyé yín, ẹ ti ṣorí burúkú. Ẹ̀yin tálíkà, Ìyábọ̀, ayé Ìyábọ̀ Òjó ṣe wá bàjẹ́ báyìí. Ṣé ẹ mọ̀ pé láyé àtijọ́ wọ́n máa fi irú Ìyábọ̀ Òjó yẹn, wọ́n máa fi ń bọ community ni, wọ́n máa fi ń bọ ìlú? Irú Ìyábọ̀ Òjó yẹn, wọ́n máa ní kán fi bọ ìlú. Ṣé o mọ̀ pé tó o bá fẹ́ ní connections, tó bá jẹ́ pé àkàrà ló ń tà, o gbọ́dọ̀ máa ṣe special àkàrà fúnra ara ẹ̀ káyé rí i pé òun jẹ́ òun làwọn èèyàn fi máa béèrè special àkàrà lọ́wọ́ ẹ̀? Tó o bá ń taṣọ, àwọn kan ti bẹ̀rẹ̀ aṣọ tipẹ́tipẹ́, àwọn kan ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ aṣọ lánàá. Sórí ilé ayé yìí, tó bá fẹ́ escape poverty, ọjà tó ń tà ló máa gbé ẹ escape poverty. Tó bá ń tajà ₦1 1, o ò lè tètè escape poverty. Tó bá ń tajà millions of naira ló máa tètè escape poverty. Tó bá ń tajà ₦1 1, o ò ní tètè ní connections. Tó bá ń tajà millions of naira, o máa tètè ní connections. Tó bá ń tajà ₦1 1, o ò ní tètè lo mọ́tò. Tó bá ń tajà millions of naira, wàá tètè lo mọ́tò. Tó bá ń ta pepper soup oní menstruation bíi tìyábọ̀ Òjó, o ò ní láṣọ lọ́rùn, o ò ní níláárí, o ò ní nílé, o ò ní ní mọ́tò. Tó bá ń ta ọjà gidi bíi Lizzy Anjorin, wàá tètè là nínú ayé. How did you move from petty business to bigger business? Let me lecture you. Oya, àwọn aṣọ wo? Oya, sórí aṣọ yìí, Ilé.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní
Wàá wá gbé fún mi nígbà ìkóńgò dáadáa.
Tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó
Má gbàgbé pé mo bẹ̀rẹ̀ láti petty business ni. Mo bẹ̀rẹ̀ láti petty business, mo bẹ̀rẹ̀ láti business kékèké. As a matter of fact, mo lọ fọ ẹsẹ̀, èmi àti mọ́mì mi a lọ fọ ẹsẹ̀ ní Mile 12, a tu owó jọ ká tó bẹ̀rẹ̀ business. So I can tell you about business. I can tell you, mo ti ṣe petty business, mo ti ta ẹ̀pà, mo ti ta ọsàn, mo ti ta gbálùmọ́, mo ti ta tangerine, mo ti ta tapioca, mo ti ta àmàlà, mo ti ta rice eléwé, mo ta rice ọ̀fadà, mo ti ta àmàlà tẹ̀bà, mo ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà. So I can, when we talk about business, Lizzy Anjorin is an embodiment of business. I started from zero. In fact, I started from minus zero to hero. Kán tó lè fún mi ní doctorate in business, doctorate of philosophy in business. Ṣé o mọ̀ mí ní philosophy in business? Ṣé o mọ̀ mí ní philosophy? Àwọn tó fún mi ní doctorate of philosophy in business, wọ́n ti wo profile mi, wọ́n ti lọ sí gbogbo ibi tí mo ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà, wọ́n ti wádìí mi, wọ́n ti túdìí mi. As a matter of fact, more doctorates are coming. Wọ́n tún sọ fún mi ní wípé kò ń ṣe yí ẹ̀, kò ń ṣèsìn ló yẹ kí n máa gbà á, pé ó yẹ kí n ti gbà tipẹ́tipẹ́, because wọ́n wo profile mi. So I started from zero to become hero. When it comes to business, I can tell you a lot of things. Ó ti yé? And mo lè má tí ì lówó rẹpẹtẹ, I am doing beautifully well. Lálàkọ́kọ́, kó tó bẹ̀rẹ̀ business, ẹni tó dájú ló ń ṣe business, ẹni tí ò lẹ́bí tí ò lára ló ń ṣe business, ẹni tí kò sórí. Tó bá bẹ̀rẹ̀ business, tó bá bẹ̀rẹ̀ business, tó bá bẹ̀rẹ̀ business láti zero, wà cancel party lọ́wọ́. Gbogbo àwọn tó ń tẹ̀lé Ìyábọ̀ Òjó àti Ìyábọ̀ Òjó, fún mi léèyàn kan nu wọn tó ní business lọ́wọ́, fún mi léèyàn kan nu wọn tó ń do well, kò lè sí. Sórí o gbówó nílé, òun ṣe business, àwọn òbí ẹ tún wá ń fún ẹ ní owó oṣù, ìyẹn ò kì í ṣe business. Wọ́n jẹ́ ló sinmi ló ń ṣe, ò ṣe business, jẹ́ ló sinmi. Sórí irú àwọn mẹ́wòó làkà èyí olórí burúkú àdògán léṣà yẹn, olóṣì yìí ò ríran náà, olórí burúkú nìyẹn náà, ẹni tó rí furnitures tó pè ní wallpaper.
6 1 tàbí 07047000162. California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos ló wà.
O ò lè ṣe olóṣó kó o fi níṣẹ́ lọ́wọ́ o. Wọn kì í da owó olóṣó. Nǹkan tó jẹ́ kí Ìyábọ̀ Òjó má ní lárí nìyẹn. Kò dẹ̀ sọ́kùnrin tó máa sọ ẹ́ dolówó, kò sọ́kùnrin tó máa sọ ẹ́ dolówó tí ò ní gé ẹ̀mí ẹ̀ kúrú. Kò sí ọkùnrin kan ṣo tó sọ ẹ́ dolówó tí ò ní gé ẹ̀mí ẹ̀ kúrú. Jẹ́ kí n sọ fún ẹ bí business ṣe jẹ́. Sórí tó bá bẹ̀rẹ̀ business láti zero, o ò ní lẹ́bí, o ò ní lára, o ò ní lójúlùmọ̀, o ò ní máa lọ party, o ò ní gbọ́ rédíò, o ò ní wo TV, o ò ní lọ́rẹ̀ẹ́. Ìwọ nìkan ló máa dá wà tó bá kọ́kọ́ bẹ̀rẹ̀ business. Tó bá wá dé business yẹn, àsìkò kan wà tó máa ń pè ní àsìkò ìgbéṣubú. Bóyá business ẹ ti ń boom, ẹbí á máa pè ẹ́, ara máa pè ẹ́, ojúlùmọ̀ á máa pè ẹ́, wọ́n á bẹ̀ sí máa pè ẹ́ lọ party. Àsìkò ìṣubú ẹ nìyẹn, dandan ni. So tó bá ti yà bàrà, because ìgbà tó bẹ̀rẹ̀ business yẹn, wàá rí pé kò sẹ́bí kò tẹ́ bá wo báyẹn ń ṣe business láyé òde òní yìí, nobody is ready to do business with us, not even our biological children, àfi tí Ọlọ́run bá sọ wípé ó fẹ́ kún wa lọ́wọ́ ṣiṣẹ́. Ayé tá a wà lẹ́nìí, ayé àtijọ́ làwọn ọmọ kéékèèké máa ń tẹ̀lé àwọn òbí wọn lọ kiri ọjà ṣe business. Ayé tá a wà nísìnyìí, kò sí ọmọ tó fẹ́ tẹ̀lé ẹ. Àwọn ọmọ yẹn, irú àwọn Ìyábọ̀ Òjó ti bà brain ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ jẹ́.
Ayé ta wà nísìnyìí, kò sí ọmọ tó ń bí nínú òbò ẹ tó fẹ́ ṣiṣẹ́ tó ń ṣe, àfi tọ́lọ́run bá rán sí ẹ. So kò sí ọmọ tó fẹ́ bẹ́ẹ̀ ṣiṣẹ́, kò sí ẹbí àtàrà. Sórí bí wọ́n ṣe pa òbò ẹ mọ́, àwọn family member kan wà, wọ́n ń bẹ́ ẹ bí ọmọ, wọ́n wá máa pè wọ́ kó o mówó wá káwọn lè máa fi tọ́ ọmọ. Sales girl tó gbà síṣẹ́ kò ready àti bẹ́ẹ̀ ṣiṣẹ́. Sales girl, sales girl, òun ló fi jẹ́ wípé tán bá wá rajà, sales girl ẹ á wá fún wọn ní wrong account details. Táwọn yẹn bá wá try títí títí ò lọ, á wá offer wọn ní account details títí ẹ, á fi gbowó, because it's high time you know the truth. Nobody is ready láti hustle pẹ̀lú ẹ̀.
Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí bó ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé.
Ara ti ń ta àwọn olórí burúkú Ìyábọ̀ Òjó. Am I making sense? Sórí àwọn kan wà, irú àwọn Ìyábọ̀ Òjó yẹn, wọn ò lè ṣiṣẹ́. Kò ń ṣe pé Ìyábọ̀ Òjó lè ṣiṣẹ́. Ìyábọ̀ Òjó ò ní lárí, Ìyábọ̀ Òjó ò ní ọ̀rà sáìsì, Ìyábọ̀ Òjó ò ní ògo, Ìyábọ̀ Òjó ò ní charisma. Tó bá dẹ̀ máa ṣe business, ó máa ní sùúrù. Ìyábọ̀ Òjó ò ní sùúrù. Tó bá máa ṣe business, wàá ní tẹ̀mọ́ra. Ìyábọ̀ Òjó ò ní tẹ̀mọ́ra. Tó bá máa ṣe business, ti customer, ti customer ẹ, ìyàwó máà tó ní agbádá yẹn, agbádá white wá gbé, ìyàwó wọn ni yẹ o gbé síbi, ìyàwó wọn yẹ o, òun náà yes, ṣó àbàjẹ́ tó wà ní gbé ṣó àbàjẹ́.
Ibi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó ń wọ ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Zí màmá bí mi.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà Paradise lórílẹ̀ ayé ẹ ti wù bóyá ọgbọ́n.
Mo dìgbà tí Zí màmá bá dé lọ́la.
Ilẹ̀ kan ló lọ sún àtọwà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Àwọn ilé ìsáré ilé ẹ, àǹtí kínní ló ní ẹ, customer kan ló lélẹ̀ ẹ, Àbújá náà wà. Sáré lọ ṣàwọn ẹ̀wá aṣọ purple yẹn, kí la fẹ́ ṣe sí? Ó yá, wàá rí àwọn aṣọ kan bẹ̀, wàá rí ọ̀nà kan bẹ̀, wàá rí last onion mi. Ẹ̀gbọ́n mi, Ìyábọ̀ Òjó lè ní lárí ẹni tó bá lájẹ́ lára ń bọ̀. Ó yá, gé, ó dẹ̀ má sọnù. Ó yá, lọ gé gbogbo ẹ̀. Ṣé lè náà ní excess? God bless you. Ẹ ń gbọ́, ṣé ká darán ni? Wá lọ gbé aṣọ yẹn wá, lọ gbé purple yẹn wá, lọ gbé purple yẹn wá, hh. Ìyábọ̀ Òjó lè ṣiṣẹ́, kò ní àlùbáríkà, kò ní ògo, kò ní sùúrù. Ìfẹ́ ló ṣe ń force àwọn èèyàn tó fẹ́ gbowó pa lọ́wọ́ wọn. So sórí tó bá ti ń bá business ẹ bọ̀, tó ń bá business ẹ bọ̀, tó bá ti ṣubú láìmọye ìgbà, wàá understand the business. Mo wá ń bá ọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan wípé jẹ́ kó lọ gbé kinní yẹn wá. Mo wá bá ọ̀rọ̀ kan lọ lẹ́ẹ̀kan wípé tó bá ń tajà kéékèèké, o ò lè tètè là. Tó bá ta ọjà ńláńlá ló máa tètè là. Nígbà míì wà, báwo ló ṣe máa rí owó tó máa fi ta ọjà ńláńlá? Owó tó máa fi ta ọjà ńláńlá, ọkùnrin kọ́ ló máa fún ẹ o, iṣẹ́ aṣẹ́wó kọ́ ló máa fún ẹ o. Tó bá ń ta ọjà ńláńlá, tó bá jẹ́ pé ọkùnrin ló fún ẹ lówó, ó máa padà ṣubú, o ò dẹ̀ nílé dá dìde o. Ṣó wá rí ọjà ńláńlá, kò kí ń ṣe ọjà ojoojúmọ́. Ẹni tó dá ojú, ẹni tó ní ọkàn ló ń ta ọjà ńláńlá. Ẹni tó ní ọkàn, ẹni tó brave, ẹni tó brave bíi bọ́ǹbù Amẹ́ríkà ló ń ta ọjà ńláńlá.
Kò ń ṣe pọ́n máa wáṣọ kan dé ṣọ́ọ̀bù ẹ̀, máa sọ pé òsì ṣe pọ́n máa wá gold kan dọ́dọ̀ ẹ̀, máa ní kò sí. Tẹ bá notice mi jọ́ tí mo ti ń ta gold mi, mi ì ta gold wẹ́wẹ́ o, ńlá ńlá ni, ńlá ńlá. Sórí ńlá ńlá yẹn, customer ò yá bí wẹ́wẹ́wẹ́ o. Àwọn ńlá ńlá yẹn kúrò ń bẹ̀. Jókòó, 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 jókòó. Customer ńlá ńlá yẹn, customer ò yá bí wẹ́wẹ́wẹ́ o. Tó bá wá ń tajà ńlá ńlá tí o ò fẹ́ ṣubú, tó o fẹ́ padà lọ máa ta ọjà wẹ́wẹ́wẹ́, wàá máa ná owó ẹ pẹ̀lú ọpọlọ. Wàá máa ṣe kí ni? Wàá máa ná owó ẹ pẹ̀lú ọpọlọ. Tó bá tún wá ń tajà ní ńláńlá, o gbọ́dọ̀ máa wọ aṣọ ńláńlá kí àwọn olówó ńláńlá kán lè bá rí i pé òun ta ọjà ńláńlá. Rainbow Cookswear, ẹ̀yin tẹ ẹ ń ta oúnjẹ, ẹ má gbàgbé pé ìgbà kan ní Sweet Sensation wà, ìgbà kan ní Mr Biggs wà. Item 7 ti dé. You start big pẹ̀lú ọ̀dájú ni. Ìyẹn wá lè start big kówó lulẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ from beginning. Ṣé rí gbogbo àwọn olórí burúkú bí Ìyábọ̀ Òjó yẹn? Ẹ mọ̀ pé Ìyábọ̀ Òjó ò níṣẹ́ lọ́wọ́. Gbogbo àwọn tí Ìyábọ̀ Òjó ń kó kiri, wọn ò níṣẹ́ lọ́wọ́. Báwo la ṣe máa listen sí ọ̀rọ̀ àwọn ọmọ tó ń tọrọ bárà lórí social media? Sórí ọdún tá mú, ọdún tá wà yìí, ó mọ nǹkan tẹ́lómi fi ya olórí burúkú nínú yín. Tó bá ti dé ipò kan láyé, kò sí bó ṣe lè lówó tó, bó ṣe lè níṣẹ́ lọ́wọ́ tó, ò bá jẹ́ dókítà, ò bá jẹ́ lọ́ọ̀yà, ò bá jẹ́ ẹni iṣẹ́ tó bá yàn láàyè. Sórí tó bá dé comment section, sórí àwọn tó máa ń ṣe, tó máa ń sọ negative comment yẹn, wàá click lórí page wọn. Tó bá ti rí wípé ilé àlàpà ni wọ́n ti ń comment, tó bá rí pé ibi tó ti ń comment gan ò ní POP, tó bá rí pé kò sáṣọ lọ́rùn wọn, jẹ́ kí n fi Ìyábọ̀ Òjó ṣe example. Ṣo mọ̀ pé Ìyábọ̀ Òjó ò níṣẹ́ lọ́wọ́? Sọ pé Lizzy Anjorin níṣẹ́ lọ́wọ́? Tí Ìyábọ̀ Òjó bá push narrative nípa Lizzy, tó bá wá follow narrative Ìyábọ̀ Òjó yẹn, kò sí bó ṣe lè lọ́lá tó máa padà tọrọ jẹ ni. Àṣírí ayé ni mo sọ fún ẹ yẹn. Nǹkan tó mú mi ṣẹ́gun lálàkọ̀kọ́ ni wípé I've been able to stand on my feet and fought back dirty, torí pé àwọn tó ń bà mí lórúkọ jẹ́, àwọn tó ń bà business mi jẹ́, àtẹlẹsẹ̀ mi náà wà. Gbogbo bully wọn, mi jẹ́ kó get at me. Mo dó sórí ẹsẹ̀ mi láti fìdí òtítọ́ hàn, láti expose wọn, because kò sí kankan tó níláárí nínú wọn, látòrí Esabod lórí Ìyábọ̀ Òjó, wọn ò níláárí. Tírú Dangote bá sọ̀rọ̀, màá ti dákẹ́, because tírú Dangote bá sọ̀rọ̀, ó sọ̀rọ̀ fún mi láti lè adjust, kí n lọ pay attention sí àwọn kankan. Tírú Dangote bá sọ̀rọ̀, tó bá yẹ pé comment section Ìyábọ̀ Òjó yẹn, tó yẹ pé Dangote ló kún comment section yẹn, màá ti dákẹ́, mi ní ṣe ṣòwò, màá ti lọ adjust, torí pé ará àṣìwájú tó ti ṣoríire ló ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó ń sọ yẹn, mo ní láti lọ sit back, láti lọ check ara mi: ibo ni mo ti ń do something right, ibo ni mo ti ń do something wrong? Màá lè adjust ara mi. Am I communicating? But tí n bá dé comment section, mo rí i pé àwọn olórí burúkú bí Ìyábọ̀ Òjó ló ń comment. Mo pe aṣọ ní ₦15 million, wọ́n dẹ̀ fi caption ₦50 million sí. Kò dẹ̀ sí kankan nínú wọn tó lè provide aṣọ yẹn. Ó fi hàn pé olórí burúkú ni Ìyábọ̀ Òjó àtàwọn group. So èmi tí mo lè afford, kò ń ṣe aṣọ tí mo wọ̀ nìkan, aṣọ tí mo ń tà, aṣọ tó wà lórí gbá mi tí mo ń tà, Ìyábọ̀ Òjó àtàwọn group ẹ̀, wọn ò lè provide ẹ̀. So definitely, Ìyábọ̀ Òjó àtàwọn group ẹ̀, wọn ò ní access àwọn èèyàn pàtàkì láwùjọ tó Lizzy Anjorin, so mi ò lè dákẹ́. Mi ò lè dákẹ́. Tó bá jẹ́ pé bí mo ṣe ń sọ̀rọ̀ every day, àwọn tó máa ní kí n dákẹ́, is it ẹlòmíì oníṣẹ́ oṣù ni, salary earner ni, kò wọ̀ gbòòrò ayé, kò tí ì ọ̀dà ọjà, wọ́n pààrọ̀ fóònù. Ẹlòmíì salary earner ni, kò tí ì ṣiṣẹ́ nígbèésí ayé ẹ̀, kó kó owó gidi jọ láyé ẹ̀, salary earner lẹ́lòmíì, ọ̀gọ́tọ̀ ògòtà coins tó fẹ́ kó lé lọ́wọ́ ló wà áfà. Ẹlòmíì wà kò tí ì jẹun, ẹlòmíì gan ó fẹ́ gbà ẹ́ nímọ̀ràn tán kó tún tọrọ bárà lọ́wọ́ ẹ̀ ni. So why should I listen to them? Bó o ṣe lè lọ́lá ni mò ń sọ fún ẹ yìí o. Ọ̀pọ̀lọpọ̀ yín, ó wà nílé ọkọ, ẹni tí ò sí nílé ọkọ ló máa gbà ẹ́ nímọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ yín, ó lọ yáwó lápò, ẹni tí ò yáwó lápò, ẹni tí ò ní business lọ́wọ́ ló máa gbà ẹ́ nímọ̀ràn. Ọ̀pọ̀lọpọ̀ yín, December báyìí, ẹ ti jọ ṣe meeting níbi tẹ́ ti ń ṣiṣẹ́ pé gbogbo yín ò ní wá bí iṣẹ́ mọ́. Ẹni tó dẹ̀ raise motion yẹn láàrin yín, èèyàn bí Ìyábọ̀ Òjó ni. Òun ló raise motion yẹn láàrin yín. Wàá máa gbọ́ à láti January to December, iṣẹ́ yìí mi ní ṣe mọ́ láti January. Ẹbí olórí burúkú wípé iṣẹ́ kí ni bàbá àti ìyá ẹ̀ gbélẹ̀ tó fẹ́ ṣe ní January? Ẹbí àwọn tó ṣiṣẹ́ oṣù tí ò ní ìtẹ̀mọ́ra ló fẹ́ gba èmi tí mò ń ṣe business. Tó bá ra ọjà míì, tó bá ra ọjà míì, ó lè ra ọjà míì, ó lè ra ọjà míì kó lọ 100 years lórí igbá ẹ̀. Ó lè ra ọjà míì kó tà lẹ́sẹ̀kẹsẹ̀. Ọjà míì wà tó ti rà over 10 years, ọjọ́ táwọn kan bá máa dé báyìí, wọ́n á láwọn, wọ́n á ní aṣọ yẹn gangan gangan làwọn fẹ́ rà. Ó lè jẹ́ pé aṣọ yẹn nígbà tó wà ní ₦10,000 ló rà, wàá wá padà rí tà ní ₦10 million. Láti 10 years ago yẹn sísìn, tó o bá lámúmọ́ra, ṣé wàá continue irú business yẹn? Ṣé wàá continue business yẹn? Jewelry mi, ìgbà tí wọ́n ń ta jewelry ní ₦130,000 ló ti rà, wàá dẹ̀ tọ́jú ẹ̀, ó lè jẹ́ after 30 years. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe business, ẹ̀ mọ̀ nǹkan tí mò ń sọ. Ó lè jẹ́ after 30 years, nígbà tí dọ́là ti di 10, tí dọ́là ti di 100, ₦1 million per dollar. So tó o bá ní àmúmọ́ra, kí ló máa ṣẹlẹ̀? Wàá ní ọjà yẹn ò tà, wá quit. So àwọn tí Ìyábọ̀ olórí burúkú tó ta pepper soup tì, ẹ lọ wo comment section náà, ẹ lọ wo àwọn tó ń ṣe show fún mi, ẹ lọ wo gbogbo àwọn ọmọ olórí burúkú tí Ìyábọ̀ Òjó kó síta. MC, kí lórúkọ olórí burúkú tó pariwo tán yìí? Ẹ lọ gbọ́ àwọn ọmọ TikTok tí Ìyábọ̀ Òjó kó síta. Ẹ lọ ẹ wojú abẹ. Ta ló lè mọ̀ pé ojú abẹ ń dó ọmọ 31 years? Ojú abẹ ń ṣe pedophile. Ó ní Ìyábọ̀ Òjó gbẹ́jọ́ wá fóun láàrin èmi àti yín. Ṣé tí ojú abẹ bá ní business tó ń ṣe, tó máa ṣe show fún Lizzy? Ìbẹ̀rẹ̀ ìṣubú ẹ òun ni kó o lọ mú ọ̀rẹ́ tí ò níṣẹ́ lọ́wọ́ kó o fi ṣọ̀rẹ́. Ogun ayé kọ́, o ò nídìí pásítọ̀, o ò nídìí máàmù, ogun ọ̀run ló ń jà ẹ́. Tógun ayé bá ń jà ẹ́, solution lè wà. Tó bá ti ní ọ̀rẹ́ bí Ìyábọ̀ Òjó tí ò mọṣẹ́ ṣe, á dó ọkọ ẹ̀. Ọjọ́ tó bá rí pé o pàdé aláàánú, abẹ́ ẹ̀ babẹ̀ jẹ́. Tó bá rí pé o wà nílé ọkọ, á plot èèyàn sínú ilé ọkọ ẹ̀, á gba information, á lọ tà fọ́kọ ẹ̀. Gbogbo ìrìn àjò tó ò ní fi nídùnnú ló máa máa rìn nínú ìgbésí ayé ẹ̀. Èyí olórí burúkú Àdògán Léṣà, mo ní fídíò ẹ̀ kan bí tí mo fẹ́ play lálẹ́. Mo ní fídíò ẹ̀ kan lálẹ́, mo gbọ́, mo gbọ́. Ẹ wò, ẹ wò àwọn tó ń ṣe ṣó amúra máròde lọ ní Lizzy. Ẹ wò, ẹ wò.
Àǹtí, ṣe fẹ́ bú mi tẹ́lẹ̀ ni? Ta ló sọ èmi?
Ẹ wo ibi tó ti ń ṣe ṣó.
Ẹ wo bí tí Lizzy ti ń ṣe show. Ọ́fíìsì tí mo ti ń ṣe show ìwọ́ tí èlò. Ọ́fíìsì tí mo ti ń ṣe show yìí, owó tí èlò. Ọ́fíìsì tí mo ti ń ṣe show yìí. Ìyábọ̀ Òjó mà ṣì wà nílé mi rent. I bought my first gold in 2018 karat just now 100 plus of him. Ìyábọ̀ Òjó má ṣì wà nílé mi rent. Ṣé èmi tí mò ń wá customer ni máa jókòó máa ní Lizzy Anjorin kọ? Ẹ wẹ́ sábọ̀dù olórí burúkú. Ṣe bẹ́ sábọ̀dù lòun ń tàgbo? Ọjọ́ ló ti jókòó sídìí àgbo ẹ̀. Ẹ̀yin wo lẹ ti patronize ẹ sábọ̀dù yẹn? Nawọ́ sókè. Ẹ̀yin wo lẹ ràgbo lọ́wọ́ ẹ̀nu ọdún yìí? Ẹ jẹ́ ká gbọ́ olórí burúkú pàtàkì kan. Ẹ aṣọ mélòó ló fẹ́ rán lálẹ́? Ẹ jẹ́ ká gbélé ká tó lọ gbọ́.
Ìgbà tí pé mo sì fẹ́ láyé.
Ẹ máa gbọ́.
Tẹ́bá ti níbi tẹ́bá ti rí ring mi lọ́wọ́ mi lọ jù sẹ́gbẹ̀ẹ́ kan ní ìjà wà lẹ́nu. Tẹ́bá ti ń jà lọ́wọ́ yẹn lọ ju ring sínú ring dáadáa.
Ẹ̀rọ ọmọ 31 years, ọkọ ọlọ́kọ.
Tọ́ba ti mọ̀ pé tí wọ́n ń dun ọkùnrin láyé, tọ́ba lọ ju ring wọn sí ẹ láyà pé ring òfò, ring òsì, ring kì ring ní ẹ̀ máa ń dun.
Ta ló lè mọ̀ pé àkọ́bí ẹ̀ òbò kìrún lọ ra ring fúnra ra ẹ̀ fún àkọ́bí ẹ̀? Ṣáwọn eléyìí ló máa gbà mí mọ̀ràn? Ẹ ẹ lè mọ reason tí mo ya tí mo ṣe ya jùgùn nù mọ́ wọn lọ́wọ́. Ẹ ẹ lè mọ reason àwọn pípù. A ní ojoojúmọ́ ni máa ń wò pé èwo ló ní lárí láàrin wọn, kò sí. Ẹ máa gbọ́, ta ló lè mọ̀ pé ọmọ 31 years lòbò kírun ló lọ ra ring fúnra rẹ̀? Òbò kírun tí wọ́n á ń sanwó ẹkùn, ó wá bẹ̀rẹ̀ sí ní sanwó fún gbogbo àwọn obìnrin tí ọmọ Yíbò yẹn ti gbá nítorí ẹkùn. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ọkọ mi láyé wọn yẹn fẹ́ ring òfò, ring tẹ́ fẹ́ fi pààyàn, ring òsì, ring mú wọn lẹ́rú, ìrìnjó sọnù. Wọn ti sọ bá pé fake, fake love, fake ring, marriage tí ò dúró lórí òótọ́. This is not marriage, this is fake marriage. Wọ́n máa ń dun àwọn.
Ìwọ tó dẹ̀ wà nílé ọkọ, wàá rò pé bòkìrún wà nílé ọkọ. A ní èyí tẹ̀ ń tẹ̀lé blackmailer, ẹ ti kú. Gbogbo yín tẹ̀ ń tẹ̀lé black. Bíbélì ní, Bíbélì àti Quran, Alukuran sọ wípé ẹ jẹ́ kí olòṣì kó fẹ́ olòṣì, ẹ jẹ́ kí olówó kó fẹ́ olówó, ẹ jẹ́ kí ọlọ́gbọ́n kó fẹ́ ọlọ́gbọ́n. Kò ń ṣe fífẹ́ dídò, kò ń ṣe fífẹ́ dídó, pé fífẹ́ ìfẹ́ràn olówó, ẹ fẹ́ràn ara yín. Àwọn olòṣì, ẹ̀yin náà ẹ fọ́rọ̀ ara yín. Àwọn òmùgọ̀, ẹ̀yin náà ẹ wà papọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n, ẹ lọ wo gbogbo group àwọn tó wà pẹ̀lú Ìyábọ̀ Òjó.
Ọkùnrin. This is fake marriage. This marriage is based on like is this marriage that is based on forceful. Ajá wa gba ring ẹ, ring òsì. Ọ̀ ń dun àwọn ọkùnrin láyé.
Most of these people think talking of ₦15 million is not possible thinking. A níbẹ̀lẹ̀ ti máa mọ̀ pé ìyá ti mú wọn lómi. Ṣe rí lace yẹn, lace ₦15 million ẹ pé èmi mo ṣe upgrade, mo ta normal ẹ̀, mo dẹ̀ ta upgrade ẹ̀. Téèyàn kan bá jáde ń sìn pé kí n gbé lace yẹn síta, kò sí lace kan tí mo tà tí mi ò ní copy ẹ̀ fúnra mi. Kò sí lace kan tí mo tà tí mi ò ní copy ẹ̀ fúnra mi, tí máa fi rántí pé mo ta ilé. Tí n bá ti já lace kan, èmi náà máa mẹ́yọ kan, máa fi rántí pé mo ta ilé. Ẹ imagine tó yẹ pé mo lọ yá lace yẹn ni, mi máa nílè gbé jáde mọ́. Gbogbo àwọn nǹkan tí mò ń wọ̀ tó yẹ pé mo lọ yá ni, ẹ máa ní rí lọ́rùn mi mọ́. Ẹ máa gbọ́.
Ṣé ẹ̀yin máa ń sọ wípé, ah, ìgbà tí pé mo sì fẹ́ láyé, kí ló mú mi pàdé irú ẹ̀? Má bínú o, kéèyàn sì máa jáde níjọ́ téèyàn pàdé ṣẹ́ máa ń sọ, ah, ó dùn mí bí mi ṣe sùn àṣepa àṣemọ̀kúmọ̀ náà lè yọ pàpà mú. Kí lèèyàn wá dọ́dọ̀ òru ẹ̀ tí bá ṣe pé bóyá ọ̀wọ́n gógó ọkùnrin bí ò sọkùnrin lẹ̀. I regret the day I met you. I wish you never come across me. Ojú wọn ti gbọ́dọ̀ wá, ojú wọn ti change. Sí ọkọ lẹ́yìn àbọ̀kọ̀, ẹ lọ wo àwọn ọkọ dáadáa, àwọn ọkọ àlùbáríkà sọkọ lẹ́yìn àbọ̀kọ̀ ẹ àfikọ́ lọ kó forí jìyà. Àwọn ọkùnrin yẹn náà máa ní sùúrù o. Sọkọ ní yín àbọ̀kọ̀.
Kí lèèyàn wá dọ́dọ̀ ọdún ẹ tí.
Ta ló lè mọ̀ wípé imaginary ọkọ lójú abẹ́ ń polówó fún yín? Ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́. Ta ló lè mọ̀ pé imaginary ọkọ lójú abẹ́ ń polówó fún yín?
Bá a ṣe pé bóyá ọ̀wọ́n gógó ọkùnrin pé òsọkùnrin lẹ̀.
Kí la fẹ́ ṣe sí pọ́pù yìí?
07047000162. California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kábàámọ̀.
Ó sára náà kò ṣó wà kù. Ẹ gbọ́, ó admit pé ọ̀wọ́n gógó ọkùnrin ṣojú nìyẹn. Does it really worth it or we should keep it for now? Does it really worth it? Jẹ́ òun náà fi sára kí n
Ó make sense.
Ṣé iwájú dà, ẹ̀yìn dà? Ẹ́ mo rántí parí ṣe dáadáa tá a fi nǹkan kan tẹ́lẹ̀, I understand, but eléyìí, I don't get it. Ó mọ̀ kan ná lace purple kan kò fi sábẹ̀ ká wò, ná lace purple kan kò fi sábẹ̀ ká wò. Ẹ zí ìdìde kẹjọ ṣe, but mo ń rójú yín o. Zí ìgbà báyìí, mo rójú ẹ̀ gbà báyìí. Ẹ fi hàn mí láti bẹ̀rẹ̀.
I regret the day I met you. I wish you never come across me.
Zí lọ́jọ́ ìnẹ̀, lọ́jọ́ ìnẹ̀, lọ́jọ́ ìnẹ̀, lọ́jọ́ ìnẹ̀ kọjá.
Gbọ́dọ̀ wá, ojú wọn ti change. Sí ọkọ lẹ́yìn àbọ̀kọ̀, ẹ lọ wo àwọn ọkọ dáadáa, àwọn ọkọ àlùbáríkà sọ́kọ lẹ́yìn àbọ̀kọ̀ ẹ àbíkọ́ lọ ó borí jìyà. Àwọn ọkùnrin yẹn náà máa ní sùúrù o. Sọ́kọ ní yín àbọ̀kọ̀, oníṣekúṣe, ìsìnà, aṣẹ́wó, aṣẹ́wó olòṣì, ẹ wá ń wò fún fẹ́fẹ́, ẹ gbọ́dọ̀ róbì, ẹ mọ̀nà ju báyìí. Dákun ná, ogun lọ́lọ́ fún mi, ogun lọ́lọ́, ogun rẹ̀ sì ti bàjẹ́ lónìí torójú mi ti clear. Bọ́ọ̀ mo ṣe lajú mi lẹ̀ tí mo fi lọ múrú ẹ̀, ogun rẹ̀ sì ti soko. Àwọn òní mọ bá wọn sakọ bí gbàtẹ́ pé marriage sweet lọ 20%, àwọn òní bá wọn ṣe yún. Ẹ bá rò ká lọ́wọ́ mi, inú mi ń dùn lọ́wọ́ nù. Tẹ́ ẹ bá ti rò ká lọ́wọ́ mi, ìjà ń bẹ́ ńlẹ̀ ni ẹ dànù òkà òsì ọ̀ lè fò ká tàn mí òfo.
Lórí ọmọ 31 years, ọkọ lé ọlọ́kọ lé, legal husband lé ọlọ́sband.
Ìjò kó fún ẹ dànù. Marriage is not always very sweet. Marriage is very very wàhálà wà bẹ́ẹ̀. Ṣé problem táwa ní ni pé àwọn ò lè máa pretend. I don't know how to pretend. Mi sì ní chill pill period mi. Mi wà calm. Ìmọ̀ bọ́yọ́ máa ń sẹ̀yìn náà.
Ẹ máa wòrọ́.
Yóò gbogbo àwọn oṣù tí wọ́n máa ṣe.
Ẹ máa wòrọ́. Somebody mother, aṣọ ń bọ́ ọmọ 31 years sùn, àṣé kò lọ́kọ ní aṣọ́kọ lọ́kọ, ó lọ gbọ́ ọmọ 31 years sínú ilé òun àtẹ̀gbọ́n ẹ̀ bẹ̀rẹ̀ sí ní do imaginary ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ yín náà tẹ wà nílé ọkọ, olórí burúkú obìnrin míì tán ti lo kádà rẹ̀, wọn náà wá lọ sọ fọ́kọ ẹ pé ah, wọn náà lọ sọ fọ́kọ ẹ pé àṣìfẹ́ lọ́kọ ẹ. Gbogbo ọ̀rọ̀ tó sọ kalẹ̀ yẹn, gbogbo lecture tó fún ẹ yẹn, ìwọ náà wá lọ sọ fún ọkọ ẹ. Wàá dẹ̀ fẹ́ kí ilé yín rójú, wàá fẹ́ kí ilé yín kó rọ́nà, wàá fẹ́ kọ́kọ́ ẹ kó treat ẹ like a queen, tó o dẹ̀ ń sọ̀rọ̀ tó o gbọ́ lẹ́nu imaginary wife. But you know what? If we do velvet, if we do pure velvet, it will come out. If we do pure velvet, it will come out.
Pure velvet. Yeah, that my jumper.
Òun ló fi sábẹ́ àbí?
Kò ní kábàámọ̀.
Mo ṣe mọ issue tí mo ní pẹ̀lú ẹ̀, sọ pé kò létí ajé.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ àmọ́ ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan ti fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà
Èmi ò dé like skirt and blouse, but tí kinní bá bá mi handle ẹ̀, ọmọ yìí ti ń jẹ́ tí mi ọ̀hún ọmọ tibí, ọmọ tibí yẹn ya wèrè gan nínú cup. Ẹ ya wèrè tó bá gbámú fún mi ní fún cup. Can we do cup? But mi ì fẹ́ waste ẹni aṣọ tó bá wọ́n mọ́. Mi ì fẹ́ ṣe skirt and blouse. Mi ì fẹ́ waste ẹ̀. Àbí ó máa fine ìbàjẹ́, ó máa yọ hips, àbí kí cup yẹn má wá ju báyìí lọ, kí kó wá gbé aṣọ yẹn sókè débi bọ̀, kí cup yẹn má ju báyìí lọ. Gbé Papi J fún mi kó wá ṣe.
Ó máa dùn mí. Ó mọ̀ pé mo ti wà used to kí mi mà, I don't know, I don't know, I don't know. So ó yá, wo purple tó wà nísàlẹ̀, wo purple tí a gbé onion ẹ̀ wá yẹn. Nínú onion yẹn àti purple yẹn, èwo ni ká rán? Èyí tẹ kọ́kọ́ lò sísàlẹ̀ yẹn.
California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́
Ṣé wọ́n yà pa?
07055555861 tàbí 07047000162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun.
Ẹ sáà wò ó fún ìró àti bùbá. Wọ́n ní ìyẹn, wo purple yìí, èwo ló máa fly jù? Adẹ ń ṣe
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Wo náà, èwo ló máa lọ bá mi?
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wù ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́ wọ̀
Wò ó, lọ wo èwo ló dánú méjèèjì. Lọ wò.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé.
Ṣé wọ́n bá gbé kíní yẹn wá? Wọ́n bá gbé purse yẹn wá?
Ẹ ti ń wù bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan lọ́nà sùn àtó wà fún títà.
Purse tó ní
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Kárọ̀ wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Ṣèṣe mẹ̀sán fún rẹ̀. Oníbàdí fún ọlọ́fo. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà classy. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀.
Lórí burúkú làwọn people.
Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkè tó fi Tẹ̀ wá ibi tó dáa forí kalẹ̀ sí.
What about that one?
Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń
What about that one? Nínú ilé ìyá àti ìyá òun ni ká ṣe.
Kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ
You see one thing I love about Iyabo. Iyabo.
Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀, ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé.
Naomi
You see one thing I love about Iyabo Ojo. Before she will give you her time, eh? Her time.
Your papa go soon come back. Remember how I take go bring your papa that time?
Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kì Lagos.
Ìyábọ̀ Òjó wey don die tey tey.
Kò ní kábàámọ̀.
Aṣọ yìí máa wà pàgọ́, wọ́n dẹ̀ máa ranjú mi ìdẹ̀ ní kí ẹ̀.
Gbogbo orí ní dùnú
I think this is the last one and I will not make it again.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Wọ́n máa ranjú mi ìdẹ̀ ní kí ẹ̀, I swear down. Wọ́n ní ènìyàn bá mi wò ó. Bá mi ẹyọ kan tí mo ní yẹn mi ìdẹ̀ ní tún ṣe, wọ́n á sunkún. Ẹ̀ wọ́n ní ènìyàn béèrè pé wọ́n ní ẹ̀dá. Hi mama, how are you doing? What's up? What are you looking for? You want to eat your rice?
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Ṣèṣe mẹ̀sán fún rẹ̀.
She finally decided to use action and her work to reply.
Ṣé na this Abba bag be action?
Nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Àyíká pàtàkì
Mo ń sọ pé ká gbé bí àmọ́ ikú máa ṣe.
Òkèrè tó fi dé òkè òkun.
And let's do this.
Tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì, Lagos. Owó ìfanilágbòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré. Láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 0704700.
Ṣé àwọn abámẹ́ẹ̀dì báàgì tí Ìyábọ̀ Òjó kó jọ yìí? Àwọn abámẹ́ẹ̀dì Ìyábọ̀ Òjó, you should be ashamed of yourself. Ìyábọ̀ Òjó broke gan-an. Ta ló lè rántí doings tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe àmọ́ kò lówó lọ́wọ́? Ẹni tó bá rántí doings yẹn, ẹni tó bá rántí doings tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe, dinner for you. Màá ní dinner pẹ̀lú ẹ̀. Ẹ wò dáadáa. Ta ló rántí doings tí Ìyábọ̀ Òjó fẹ́ ṣe?
Lizzy Anjorin. So you guys know that every little opportunity, Lizzy Anjorin will come out and be dragging Iyabo Ojo. I think I saw a video of her yesterday, I be before yesterday. She was live, oh, and somebody asked her, About the dress that she was wearing. It was a lace material. You guys know that she used to sell clothes, like all these wrappers for women, lace and normal Ankara material she used to sell. Somebody asked her the clothes that she was wearing. I think they asked her how much or something. Then the next thing, she left the question that they asked her. You know what she said? She said, "This one I'm wearing is 15 million naira. Iyabo Ojo cannot afford this one." Hey.
You no lie now. Iyabo Ojo is very broke. Iyabo Ojo was getting money under Gistlover. Iyabo Ojo is very broke. You no dey see lace wey Iyabo Ojo dey wear go party. You no make am. You know say na so your papa do sotey wey your papa no make am. Remember say na me go bring that your family. I will go bring them again. You go suffer. Iyabo Ojo cannot afford it. Let me tell you something. The day wey Iyabo Ojo go work, gather 500,000 naira from her sweat, na that day Iyabo Ojo no go dey bully people. Any day wey Iyabo Ojo deem it fit to work her hard earn. Go and ask that your sister wey no make am with her husband. Go and ask them. Iyabo Ojo is a failed product of a mad woman. Iyabo Ojo is just a cheap harlot. You no dey see as Iyabo Ojo dey do because of 40,000 naira. Iyabo Ojo na very broke. Iyabo Ojo cannot afford it. If not be madness, you see where you go dey compete with someone wey dey sell clothes. You no know say na madness. Iyabo Ojo wey no get money do movie. Iyabo Ojo wey still dey rent house, dey compete with person wey dey sell clothes. The day wey Iyabo Ojo go get rest of mind, the day wey Iyabo Ojo go leave people, wey go stay out of people's issue. The day wey Iyabo Ojo go decide say she no dey compete with people wey she no fit reach our shit, na that day Iyabo Ojo go get rest of mind. Shebi you see the thing wey Iyabo Ojo dey carry her dead children do with Chioma. Imagine if Chioma did not get married to Davido. If Chioma happens to be a market woman like me, you think Chioma will not drag Iyabo Ojo's dead daughter? If you want peace of mind, you are lazy, you are broke. You can't be competing with people that are working. People that are working does not have manners. No that and no peace. People that work so hard will go to any length to drag you down. I don't do prostitute to make money. I work. I don't sleep. I don't rest. So as you dey see me, if you wan drag me, if you wan mess my struggle, I will drag you back to grave where you belong to. Am I communicating? Na Iyabo Ojo dey cause problem for herself. As I dey sell clothes, since you don see me, you know say e don tey. Before dem born you, I don dey do business. Have you ever seen me using blogs or bloggers to be competing with people wey dey sell clothes? Iyabo Ojo that cannot afford to buy block. Iyabo Ojo still dey rent house. Na Iyabo Ojo dey give herself problem. You don see me drag Foluke Daramola before? You don see anybody drag Aunty Fathia Balogun? You don see anybody go drag Biodun Okeowo? You don see anybody go drag Genevieve? Tell me one person wey go drag Omotola. Because these people, they are not killers like Iyabo Ojo. They do not feed on blogs. These people don't care if you are rich than them or they are richer than you. They don't care. These people live a very simple and straightforward life. See, Na Iyabo Ojo kpai herself. Anything wey you dey do in life, if you like competition like Iyabo Ojo, you will kpai untimely kpai. Am I communicating? If I'm not making sense, let me know. I'm open to correction. If you go to market, if you go price meat, if you price meat here, if you go to another shop, go price meat. If you come back, come price that meat. The moment you tell that meat seller say, "Look at you, I don go there, dem sell am cheaper than you," wetin the meat man go do for you? The meat seller, wetin dem go do for you? Wetin dem go do? Dem go tell you say, na so your papa do sotey wey you no get glory, say you come dey price meat for market. The same thing fish seller. If you go to fish seller, if you threaten them too much, they will drag you to grave. Iyabo Ojo no get sense. Iyabo Ojo na dead human being. You don't compete with successful people for people to see you. I am, at least you dey hear my language. No be Yoruba I dey take say this one. See the moment they want to start dragging Davido with Wizkid. No matter how you drag Wizkid, Wizkid no dey talk. Wizkid no dey reply. But the moment they want to be using Wizkid to drag Davido, Davido to drag Wizkid, wetin happen for the first time? Wizkid becomes keypad warriors. Because Wizkid works. He worked so hard. Davido, in other hand, Davido too no gree. Davido too reply because Davido too worked so hard. You see, this is a competition between two hard-working, successful, glorious children. Not to talk of Iyabo Ojo wey be say when we dey work, Iyabo Ojo dey do olosho kobokobo for party. When we no dey go party, me I no dey go party. Iyabo Ojo dey go party steady. Iyabo Ojo dey knack around, me I dey work. So Iyabo Ojo want to come and compete with me. You should know that early grave is Iyabo Ojo's portion. No business personality will ever keep quiet for you to drag them. If not for anything, the sleepless nights dey make hardworking people go gaga. You see wetin Dangote, the richest man in the whole West Africa, you see what he did recently. He called out his tormentor with his full chest. Few days after, he used the opportunity of the crowd to promote MRS filling station with his full chest. You don't mess with people that doesn't sleep to promote their business. If you dare that, you just subscribe for early grave. Am I making sense? So you see, it's Iyabo Ojo that destroyed herself. The thing wey Iyabo Ojo dey do for me, she dey do am between her daughter and Chioma. For where Chioma know Iyabo Ojo? For where Chioma family know Iyabo Ojo? Has Chioma family ever drag Iyabo Ojo's daughter? But look at the way Iyabo Ojo is dragging Chioma every day, because Iyabo Ojo wants people to see her dead daughter, her kpai daughter. As a good mother, as a reasonable person, person wey no get mental. If Iyabo Ojo want to compete, Iyabo Ojo should look for people wey dey go party, dey sleep around like dog, like cat, and do competition. Am I making sense?
If I'm making sense, let me see it on your comment section. And I want you to add to this conversation. Don't just look me tonight. A lot of you wey dey work for Iyabo Ojo, una be jobless bastard.
God, I dey wonder whether woman
Una be jobless bastard. A lot of you wey dey follow Iyabo Ojo dey drag innocent people, they don use una glory. Someone like me, the place where I dey today, you know waka wey I waka, you know sleepless night, you know dry fasting, you don hear about red fasting before. You know the spirit of my sleepless night. If I take am curse you, you can't make it again. So now Iyabo Ojo dey kpai herself and her children. You now, you shebi I bring your family, I still get your papa, your mama picture, I still get them. You never make am. Naomi, Naomi, your life don spoil. Naomi, your life don spoil. Naomi, you say you dey work, you go know value of money. You cannot see hardworking people follow Iyabo Ojo. Everything wey Iyabo Ojo show, everything wey Iyabo Ojo show, you no buy this. Who dey there among you? Ọmọ olówó àmbẹ yẹn. Everything wey Iyabo Ojo show for this video, you no buy this earring. Everything na Aba made, na Aba made Iyabo Ojo dey show. Na Aba ẹni yìí mi jewelry mi ti yọ káwọn ọmọ wa bá mi ṣe. Na Aba made Iyabo Ojo dey show. Aba made. I get some purses here. If truly Iyabo Ojo buy designer, na the thing wey Iyabo Ojo go show be this. I go show you. Wait, I go show you. I dey come. I dey come. I dey come. I dey come. Ọmọ olówó à ń bẹ̀ yẹn. See, if you buy designer bag, eh? If you buy designer bag, na this thing you go show. This is what you will show. This is what you will show. If you buy designer bag, this is what you will show. You see am? Naomi, I dey lecture you. You see am? This is what you will show. If you buy the, you remember when Iyabo Ojo called me out? When she go do Igboko for her dead daughter, her kpai daughter, wey dey talk say dem buy diamond. You remember? I brought real diamond with certificate that day. Iyabo Ojo is nobody. You see say na you call my name now. If you dey call my name, I go dey expose Iyabo Ojo. The more I explain, the more Iyabo Ojo go to her early grave. No be talk o. Wetin Iyabo Ojo dey show you for this video is not even talk. It's Aba. It's Aba. When you buy original, this is what you will show. This is what you will show. This is what you will show. And you will get liver to tag the company. You get liver, tag them. If dem born Iyabo Ojo well, make she tag them. Make Iyabo Ojo 2025 dey carry emereme. Aba MMM. The one wey Iyabo Ojo carry, that one na Hermes. That one na Hermes. Goya, everything, everything wey Iyabo Ojo dey show na Aba. No be China sef. No be Turkey, na Aba. Naomi, you no know how many years wey you spend for Dubai wey you no make am. You see say na you call my name, and una go dey cry say Lizzy dey drag Iyabo Ojo. As una dey drag me, I go dey expose Iyabo. Ọmọ olówó à ń bẹ̀ yẹn inú èèyàn ọmọ olóríire wá bá mi kí ìkíní, wá bá mi kí ẹ. Mo ń bọ̀, má bọ̀, ẹ kì í gbójú ẹ̀ bá wá bá mi kí ìjọ ẹ̀rì mi. Mo ń bọ̀, mo ń bọ̀, bá mi kí ẹ, bá mi kí ẹ. Ẹ ṣé.
Bá mi gbé tó wà yẹn.
Kárọ̀ wíkọ́ owó kọyọyọ. Tẹ bá ń gbọ́ secure environment, ẹ má yiri lẹ́yìn wò.
Eh?
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lọ́kùn ní.
Eh, bá gbé.
Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó pé lókè.
Shebi you see say na jejeje I sit down, na you call my name. Abi no be you call my name? Na you call my name. Come. See this one now. See. E dey come. The receipt go dey here.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ́ wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì.
Okay.
Ẹ tara ṣàṣà Kájọ lẹ́nu gbóríwọ California Paradise Lẹ́kí Lagos.
Kí ni eléyìí lélẹ̀? See this one.
Owó ìfanilápòyà.
You go don see am for my hand. See. You go see say this pot, if I carry am, I dey get liver. You see am? You see am? I dey get liver, tag them. You see? I dey get liver well well, tag them. You see? See. See. If you tag Judith now, you go see the price. You see say if you no mention my name, I no go talk. As una dey mention my name, I go dey expose Iyabo. I dey sell am o, if you wan buy, you guys. It's for sale. You still remember the price? You still remember the price? Na sell I dey sell o. I dey sell am. Una still remember the price? Abi una don forget? Eh? Una still remember? Na sell I dey sell them. Iyabo Ojo, she no get anything. Ẹ̀gbọ́n àwọn tó lórí burúkú yìí sọ, must you mention her name? Let me explain to you. If you drag my name to promote Iyabo Ojo, she will be sent to early grave by dragging. If you mention any celebrity, if you promote any celebrity's name to drag my name, the celebrity will be sent to early grave by explanation. You can promote Iyabo Ojo without dragging people. Hmm? You can promote her. But because Iyabo Ojo is empty, she does not have any glory. Iyabo Ojo is broke and she wants to be seen like someone wey make am in life. That was the reason why she taught you guys how to drag innocent people to promote her dead glory. And me, I will be explaining, and my explanation go dey send Iyabo Ojo to early grave. Am I communicating? You see me drag anybody before? People wey no come for me. Even that unfortunate bastard wey we go greet congratulation, wey she talk one thing, one thing, I drag am, I dey look. Na later she come drag herself, I give her virginity. Shey na only Iyabo Ojo dey alive? You can't be dragging innocent people that are working to promote fake life of Iyabo Ojo and expect that person to keep quiet. Iyabo Ojo cannot be wearing okrika clothes. Iyabo Ojo that you are promoting does not have any morals. She does not have brain. She does not have levels. Education, babu. Levels, babu. She does not have children. Iyabo Ojo does not have husband. Iyabo Ojo does not have life. Even when Iyabo Ojo open mouth, wah, na rubbish dey come out from Iyabo Ojo. How can you be competing Iyabo with someone that is doing her business? You should know that is automatic early grave for Iyabo Ojo. They said you are Amura Marode. How true is that? Yes, they are right. I be Amura Marode because I mura for my business, not for party. Hmm? Iyabo Ojo is Arode Má raṣọ gidi wọ̀ lọ. Olóṣì ẹ̀dá tó ń fìgbéraga gbélé mi rent. So which one do you choose? Is it amúramáròde lọ or awàkísà lọ party, akíkanjú olòṣì tó ń fìgbéraga gbélé mi rent? Which one do you choose? Which one do you choose? Olórí burúkú Àdògán Lẹ́ṣà tó ní amúra máròde lọ lèmi, òun ò ṣáà raṣọ wọ̀ rárá, kò láṣọ lọ́rùn rárá. Tó bá jẹ́ pé ó láṣọ lọ́rùn, á mọ̀ wípé ìrínisí nìsọnilọ́jọ̀. If you want to get connections, you dress well. You want to sell, you dress well. If you are selling laces of 50 million naira, 100 million naira, if you don't wear it, nobody will know that that is what you sell. But if you wear it, people that wants to buy it will contact you. Nigeria of today is three things that can make you get connection. It is not by going to party. First, what will give you connection? First, your brain. Your brain. How to engage people in conversations. I mean progressive conversations. I mean a conversations that can last for 100 hours without repeating words. I mean a conversations that can prove to the main connections that you surely knows what you are saying. Tó bá ń tajà, tó o bá ní ọpọlọ àti lè sọ̀rọ̀, o ò lè lówó. O gbọ́dọ̀ mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ gbọ́dọ̀ dá lẹ́nu ẹ̀ ṣáká. O fẹ́ tajà fún yàn, ọ̀rọ̀ ló fẹ́ sọ fún wọn. You want to romance their brain, you want to toast them. Tó bá ń tajà, o fẹ́ bá customer sọ̀rọ̀ bí ìgbà tó jí ọkùnrin ni, tó dẹ̀ fẹ́ mú obìnrin dó, tó fẹ́ dó obìnrin, ẹnu ẹ gbọ́dọ̀ dùn, o gbọ́dọ̀ ní ọpọlọ, brain ẹ gbọ́dọ̀ sound. Good conversations. Number two, your appearance. A lot of you tẹ́ mọ̀ mí lẹ́nìí, kí lẹ fi mọ̀ mí sí? Lizzy ń wọṣọ, Lizzy ń wọṣọ, Lizzy ń wọṣọ lẹ mọ̀ mí sí. Lizzy ń wọ, even ní film industry, aṣọ wíwọ̀ lọ́pọ̀lọpọ̀ yín fi mọ̀ mí, pẹ̀lú good acting skills lẹ fi mọ̀ mí. Ah, lady ẹ máa ń lo gold, ó máa ń wé turban, ṣùkú tí dẹ̀ máa ń lò rèé, or kí n lo àwọn straw, irun tí mo tú yẹn àbí irun tó wà lórí mi. This has been my trademark. Kan tó bí ọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ń ṣe ṣòfò mi lẹ́nu, ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn ìyá yín tó ti ń wo fíìmù mi. Ṣùkú àbí irun straw yẹn ni máa ń ṣe, or kí n wé turban. So your outfit, your trinket collections, your trinket collections. When rich people want to patronize you, you have to appear to them like ẹni tí ò ní gbé owó wọn sá lọ. Àdògán lẹ́ṣà ń sìn, ó ní tó bá di January, kẹ́ ẹ kówó wá, kẹ́ ẹ wá gbé tòmátò. Kí ni mo bè lọ́wọ́? Ibo ló ń gbé? Ṣó lọ́fíìsì lẹ́kọ̀ọ́? Aṣọ eléèlò ló wà lọ́rùn ẹ̀? Tó bá dáràn, ṣó máa ń wọ gold? Èló ni wristwatch ọwọ́ ẹ̀? Èló ni bàtà ẹ̀? Èló ni shoe and bag ẹ̀? Gbogbo àwọn nǹkan tí ẹni tó ní owó lọ́wọ́ tó fẹ́ bẹ́ẹ̀ rajà, gbogbo nǹkan tó máa consider nìyẹn. No reasonable personality will patronize you tí ìwọ gangan ò bá wà pa. Ìyàtọ̀ wà láàrin pé o lọ ra pepper soup lọ́dọ̀ Ìyábọ̀ Òjó. Ẹni pé gbogbo business Ìyábọ̀ Òjó is about pepper soup àti àbùlà, because gbogbo capital Ìyábọ̀ Òjó kò ju ₦2,000 lọ. So Ìyábọ̀ Òjó will be forcing herself to go to party because she does not know anything. She's just a fool. Am I communicating? Ìyábọ̀ Òjó is just a fool. That is why you will see her, she will go naked. Even when she went to Tanzania, Ìyábọ̀ Òjó Wore swimming pants alone, no reasonable woman will patronize Iyabo Ojo with what she wore at Tanzania. In Tanzania, no reasonable woman and no reasonable man will patronize Iyabo Ojo. They will always see Iyabo Ojo as a trap. There was a woman, she just got married recently, like last few days. This great woman, she has got married to a king, a governor, Saudi prince. And guess what? A lot of women wonder, how did she do it? Ah, how did she make it? She got married to governor, a king, a Igba, a Saudi number one. Go and check out her outfit. You can never see her dressing like Iyabo Ojo. You can never see her behaving like Iyabo Ojo. You can never see her competing like Iyabo Ojo. And you can never, ever, ever see her dancing máa rèdí mọ́ okó lójú agbo. Iyabo Ojo destroy her own image. Now she's looking for good image like Lizzy Anjorin's image to brush her dead image. But Iyabo Ojo is dead on arrival. Am I communicating? So, the reason why I'm going to block you, Awogbemi, your brain is not, I'll still block your brain is not matured enough to be on my page. How can you classify someone that sell luxury fabrics as Amuramarode lo? Are you telling me that party is an achievement? Downfall of a woman is partying psychologically, physically, financially. A woman that goes to party too much will definitely experience downfall. Awogbemi, I will still block you, but let me reply. You said your madness begin the day you begin to respond to every crisis. My success begins the day I choose to respond to every crisis. That is when my crisis begins. Iyabo Ojo, your downfall begins the day I choose to respond, because my response happens to be your downfall, because I expose a lot about you. Saying your madness or your this thing started the day you started responding. Why did you bully innocent, hardworking personality initially? Awogbemi Veronica Atinuke, if you are not a killer, Iyabo Alice Ojo, if you are not a killer, you allege someone. Bible and Quran says we should seek for the truth. You allege me. Abi, why did you say that it is madness for me to expose your lies against me under Gistlover? Why did you say that? That is why I said you are a failure. It's only foolish, failed, dead people like you. If I allege anybody, it is their duty to respond, because I am not a pire like you guys. For you to said your madness begins the day you begin to respond to every crisis. Why did you start the crisis against innocent soul initially? Why did you choose crisis? It's a question. Orí pé mi tí block ẹ, Awógbèmí Veronica Ìyábọ̀ Òjó. For you to have admitted that you raises a lot of crisis against an innocent soul shows you are a killer. Ìtorí ẹ̀ ló ṣe máa fọjọ́ ọlọ́jọ́ lọ tọmọtọmọ ẹ̀. Ìṣẹ̀dá tó wà lábẹ́ Awógbèmí Veronica Àtinúkẹ́.
Why would you think someone that responds to crisis is a mad person? It takes a brilliant soul to respond to a crisis and beat you hands down. It takes someone that is fit mentally, physically, financially to have respond to your crisis and beat you hands down. Don't you think you are dead already? For you láti lè gbé crisis against innocent soul. Then if your crisis is genuine, why did you feel the response to your crisis is madness? As we dey rain curses, we did not share part of the curses. The curses goes to you, Awogbemi Veronica Atinuke Iyabo Alice Ojo. Nobody shares from your curses. Bíbélì sọ pé, Ọlọ́run sọ pé, Ọlọ́run owú ni mí, èmi yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Bíbélì ò sọ wípé èmi yóò bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ẹni tó lọ ṣẹ̀. You are a fool. You know what gives me joy most? That I expose you and I destroy you, Gistlover. Ó dùn mọ́ mi gangan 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 gangan.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí.
Orí mo ń dẹ́ ẹ lóhùn náà. Rántí pé mo sọ fún ẹ pé you go right enter mortuary. If your crisis, your allegations are based on truth, why are you afraid of response of your victim? It shows that you, Awogbemi Veronica Atinuke Ìyábọ̀ Alice Ojo, ó ti ṣòfò ẹ̀mí, ó ti fọjọ́ ọlọ́jọ́ kánjú kú tọmọtọmọ ẹ̀. Ẹ̀yin Nigerians tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó, ṣe ti rí question yẹn báyìí? Kéèyàn sọ wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, kéèyàn parọ́ mọ́ yín, kẹ́ wá explain pé kò rí bẹ́ẹ̀, kẹ́ni tó parọ́ mọ́ yín wá sọ wípé ẹ ti ya wèrè fún pé ẹ sọ òtítọ́ pẹ̀lú ẹ̀rí. Ò ní jẹ́ èèyàn. You know Gistlover reigned for long because when she lied against people, people will not explain their own side of the story. And this goes to every one of you. Tó bá níṣẹ́ lọ́wọ́, tó bá wọn ẹ̀ kò jẹ́ kán pa ẹ́, tó bá wà nílé ọkọ ẹ̀ kò jẹ́ kán pa ẹ́, kó má ṣàlàyé. Ẹ rí i pé ìjọ tí Dangote ti ṣàlàyé, kí ló ṣẹlẹ̀? Ọjọ́ tí Dangote ṣàlàyé, ọjọ́ yẹn ni Dangote gbà tú sílẹ̀. Ìyábọ̀ Òjó is finished. Gistlover, this is your end. Ọjọ́ we don't know things are going under. Ọjọ́ tí Dangote ṣàlàyé, ọjọ́ yẹn ló gbà tú sílẹ̀. Ọjọ́ tí Lizzy Anjorin ti choose ṣàlàyé. Lizzy Anjorin life before and after ṣàlàyé, which one is more successful? Which one is more successful? Before and after ṣàlàyé. Which of Lizzy Anjorin life is more successful? Before and after ṣàlàyé. Before ṣàlàyé, there was no husband, there was no child, there was no success story, there was no estate. It was after ṣàlàyé. Ọkọ dé, ọmọ dé, ilé dé, ọ̀nà dé, estate dé, tí ò ń ṣe kínní, ìkejì, kẹta. Check out how God has been blessing me since the day I've been ṣàlàyé. Do you know why I've been making it since the day I've been ṣàlàyé? Because my àlàyé is well explained. And the successful ones, they accepted my àlàyé and they patronized me, they loved me, and they blessed me. And What Iyabo Ojo Gistlover, her aims and objective is to pull me down and now start using the opportunity to do my business. The same Iyabo Ojo will hide under comment section. Tó bá post old video mi, wọ́n á ní, "Ah, ìgbà tó sì ń já tìsí rè, ìgbà tí ò tí ì ya wèrè rè." Ẹ̀yin tálíkà, ẹ̀yin oníbàárà, ẹ̀yin olè ọ̀lẹ, ẹ̀yin tẹ́ ń gbélé pánù, ẹ̀yin lẹ máa sọ fún mi bí n ṣe máa ṣayé mi. Ẹ ní jẹ́ èèyàn. Jẹ́ ká gbádùn olórí burúkú eléyìí.
Lizzy, that woman, Lizzy, whether she dey sleep, because it's like she lives.
You see where Dangote don sleep? Iyabo Ojo sef no dey sleep. Iyabo Ojo no dey sleep.
Iyabo, she breathes Iyabo, she eats.
You, wetin you dey breathe? Na me first come for you? Wetin Iyabo Ojo dey eat if not for Lizzy Anjorin? You pray to have Chioma as your daughter. Make Iyabo Ojo dey do wetin she dey do for Chioma, make dem do am for your daughter. Na miserable kpai go take you from your parents. Naomi. Prince Kailolo mi ní white. My ṣàlàyé made Iyabo Ojo to ṣẹlẹ́yà. I go come back ó ṣì lọ. Ẹ rí i pé Ìyábọ̀ Òjó ti tán ní 2025 nílé mi rent ní boys quarter. Ìyábọ̀ Òjó wá ń gbé abábàgì síta. Ẹ pàtẹ́wọ́ fún Dr. Lizzy. Mo rí fídíò kan, ọmọ mi tí fídíò yẹn gbọ́n gbà mọ́. Ṣáwa ní rí fídíò yẹn ni. Ẹ mi ṣe fídíò yẹn.
Ìyàbọ̀ àwọn.
Tó bá yẹ pé mi ò di speaker, ẹ mọ iye àwọn tó máa ṣe show fún mi. Ẹ wá sọ pé ẹ mọ kú tó pa Mohbad, ẹ lè mọ̀. Tó yẹ pé mi di speaker, ẹ mọ iye àwọn tó máa ṣe show fún mi. Ẹ mọ iye àwọn tí mo ti gbé ṣépè bí tán ti sá sálà fẹ́mi wọn. Ẹ jẹ́
Turn upside down.
Wèrè kan rèé.
Àpòlò fún oṣù mẹ́ta.
Olórí burúkú tó ń pe àwọn ọmọ ẹ̀ ní amúramáròde lọ, alákìísà, ẹni tí ò dá ṣiṣẹ́ ₦1,000 rí láyé ẹ̀.
Kàkẹ́ ẹ̀ má broke. Kí ló ṣe yín ná? Ṣé torí báyìí lẹ ṣe ń ṣe rádaràda sọ́kọ yín? Ṣé bẹ́ẹ̀ ṣe ń gun ọkọ yín gàràgàrà náà rèé?
Ẹni tó ń sọ̀rọ̀ yìí sìn, ọkọ mẹ́sàn-án ló ti fẹ́. Ṣẹ́ni tó lọ́kọ mẹ́sàn-án, ó yẹ kó máa gbobìnrin ẹgbẹ́ ẹ̀ nímọ̀ràn tó ń gbọ́kọ ẹ̀ gàràgàrà.
Tí o ṣé nítorí pé ẹ ti wá débi tẹ́
Aṣáàríwà tó wù fún wa tá a ṣẹ̀ tá a rò, àríwà tó wù fún wa ni.
Pẹ́ lè rí ni bẹ́ẹ̀ yín ṣe wá turn upside down.
Oh my God.
Tó jẹ́ pé gbogbo ohun tó bá ti ń sọ lẹ́ máa máa twist. Ẹ̀ dẹ̀ farabalẹ̀. Pẹ̀lú gbẹgbẹ ẹ má dáná ara ẹ̀ kan ní kìnìkan kìnìkan tẹ̀ ń ṣe. Àwọn tẹ̀ ń pé lára oko yìí náà mú ní ọkọ yín lu àwọn náà gbọ́kọ mọ́ eyín lọ́wọ́ tó jẹ́.
Ó máa rọ́kọ gbà bẹ́ẹ̀dì wọ màmá ni ẹ̀. Ó máa ní nǹkan tó lè fi gbọ́kọ̀. Ìwọ kẹ̀. Orí pé wọ́n gan ti yí preaching padà. Ìwọ kí ló ní tó fẹ́ fi gbọ́kọ̀ lẹ́yìn òbò ọ̀fẹ́? Ó mọ̀ pé tọkùnrin bá ti dàgbà, ó máa ń like òbò ọ̀fẹ́. Débi bá dẹ̀ tún ti pa wọ́n, wá tún sá kúrò ńbẹ̀. You don't have what it. Kí ló ní tó fẹ́ fi gbọ́kọ̀? Tẹ bá ń pa àwọn èèyàn ní gbọkọgbọkọ, orí yín ló burú. Kéèyàn tó lè palẹ̀ mọ́ ọkọ, kéèyàn tó lè palẹ̀ mọ́ odidi ọkùnrin, you don't know what it takes láti palẹ̀ mọ́ odidi ọkùnrin kó tó gbà. Ẹ̀yin blackmailers, ẹ lórí ẹ lọ́pọlọ, ẹ wáyé ẹ ráyé lò. Before you allege people gbogbo ọkọ, ẹ mọ̀ pé powerful personality ló máa ń gba ọkọ. Ìwọ tó ò láṣọ lọ́rùn, ebe orí pé ó rí update ẹ lẹ́nìí, orí pé o ti yílù padà, o ò lè sọ pé gbọkọgbọkọ mọ́. Àwọn kò ṣe ṣòfin mi dáadáa.
Òbò sàárà, irú òbò Fọlá lòbò ẹ, òbò sàárà, òbò gbàgbàgbà. Nigeria of today, tó bá fẹ́ gba ọkọ, wàá ní orí lọ́wọ́, wàá ní aṣọ lọ́rùn, wàá ní mọ́tò lẹ́sẹ̀, wàá lówó lọ́wọ́, wàá gbọ́n tinú tìta. Ṣó wá rí gbogbo nǹkan yẹn, kò tún wá gba ọkọ. Ó ń dó ọkọ ni. Dọ́kọdọ́kọ yàtọ̀ sí gbọkọgbọkọ, gbọkọgbọkọ yàtọ̀ sí lọ́kọlọ́kọ. Onídòkúdò ni ìwọ, dọ́kọdọ́kọ ni ìwọ. You don't have what it takes láti gbọ́kọ. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé èèyàn kan gbọ́kọ lọ́kọ, ẹ̀ ń show supremacy fẹ́nìyẹn mo powerful. Ẹ mọ̀ pé ẹ̀ ń show. Ẹ mọ̀ pé ẹ̀ ń show pé ẹ admit pé èèyàn yẹn wà more superior. Olòṣì èèyàn ń gbọ́kọ ní láyè sí. Ṣé olòṣì èèyàn ń gbọ́kọ? Olòṣì obìnrin ò rọ́kọ gbà náà, olówó go ò rọ́kọ gbà. Ẹni tó lówó bí ìṣẹ̀kẹ̀rẹ̀ kò rọ́kọ gbà. Ìwà lobìnrin fi ń gba ọkọ, kò kì í ṣòbò ọ̀fẹ́, kò kì í ṣàkísà. Torí tí ọkùnrin bá fẹ́ release, tó bá fẹ́ da ẹ̀pọ̀n wọn, tó fẹ́ da sperm lẹ́pọ̀n wọn, ṣọkùnrin tó ń bọ́ ọmọ ọ̀dọ̀ sùn, ṣọkùnrin tó máa wọnú igbó lọ tó máa bá wèrè sùn, ṣọkùnrin tó ń bá abirùn sùn, ṣọkùnrin tó máa lọ tò sílé aṣẹ́wó, tó máa rí ọkùnrin ẹgbẹ́ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ da sperm sí tán, tádé á tò á tún wọlé á lọ da sperm sí. Ṣé ọkùnrin yẹn náà fẹ́ gbà? Gbogbo ẹ̀yin blackmailer orí social media, ó yẹ kán kó yín kán lọ pa yín. Ẹ̀ ń ba society yìí jẹ́, ẹ̀ ní ọpọlọ kankan, ẹ̀ ní orí. Olórí burúkú ló pọ̀ ló yẹ kán lọ fẹ̀yìn tàgbà ni látòrí Ẹsábọ́ọ̀dù lórí Ìyábọ̀ Òjó, lórí Àdògán Iléṣà. Ó yẹ kán ṣa gbogbo yín kán lọ pa yín dànù. Ó yẹ kán bọ́n ṣe fẹjọ́ àwọn ará àtibí sùn Trump, ó yẹ kán fẹjọ́ tiyín náà sùn, kán pè yín pé kẹ́ ẹ máa bọ̀ níbì kan, kán ju bọ́ǹbù sí yín láàrin, kán wé sí yín dànù. Ó mọ̀ pé lórí burúkú ni ẹ tó bá admit pé obìnrin ẹgbẹ́ ẹ gbọ̀kọ̀. Mo ní gbogbo update ẹ, ìwọ náà wàá gbọ̀n nǹkan tó sọ, wàá gbọ̀n tó sọ.
Wípé kò sí nǹkan tá ẹ máa ṣe náà ju dragging lọ́kẹ́ bọ́.
Ṣé nǹkan tó fi ṣe ṣóò fún mi rè nígbà tó ń bú mi, ìgbà tó ń pè mí ní gbọkọgbọkọ? Ṣé ohun tó fi ṣe ṣóò fún mi rè? Ìwọ ò mọ̀ pé table máa tán, o ò mọ̀ pé ká máa máa visit ẹ. Nígbà tó wá kan títí ẹ, o wá ń brag pé yes, o gbọkọ, o gbọkọ náà ni. Ṣé bígbà tó ń blog Lizzy, o blog Lizzy bí ká ní pé Lizzy lọ, o ò tiẹ̀ ro tọmọ tán ṣépè fún, o ò ro ọdún èpè tán ṣe, o ò tiẹ̀ ro. Ṣebí ojú abẹ ló lóun san 120,000 láti London wá sí Nàìjíríà torí oko. Ẹ̀yin lẹ sọ pé Lizzy ń fowó korokódó. Obìnrin mẹ́rin ò tí ì pè mí pé Mr. Lawal gbowó lọ́wọ́ òun nà kí n máa san 110, 120, ₦50,000. Kó yẹ̀ ló lórí burúkú, ẹnu ìṣó, olè, ọ̀lẹ, alápá má ṣiṣẹ́, alákìísà. Ìwọ tó o ti wà, ìwọ ilé ọkọ kẹsànán, ṣó yẹ kó máa sọ wípé ìwọ gan admit inú show yìí wípé onídọ̀tí ni, alákìísà ni. Ó wá ń brag pé o gbọ́kọ. You are a bed warmer. Bed warmer ni ó gbọ́kọ, bed warmer. Ọlọ́run kọ̀ jẹ́ kó o lọ dòdòkúdò láti fi ẹ́ ṣẹ̀sín lójú Lizzy Anjorin. Orí pé mi wá fún ẹ láti jọjọ́ ẹ̀, Àmọ́ orí burúkú tó kọlù ara tó rí ẹyẹ. Orí pé ìgbà tó update fún mi left and right, left and right, orí pé rò wà lọ́dọ̀ ẹ̀. Orí pé the moment tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe analysis ẹ̀, torí pé ṣe lè rò dá láàrin èmi àti ẹ̀, ó mọ̀ wípé analysis yẹn ni mo fi ṣẹ́gun yín. I will never be the first to stage show for you. But mi ní jẹ́ kó ṣe show fún mi lẹ́ẹ̀mejì. Orí pé ìgbà tó bẹ̀rẹ̀ sí ní update fún mi, ó ti pẹ́ gan tó ti update fún mi o. Ó ti pẹ́ gan tó ti update fún mi. Every day ló máa wàá attack business, wàá attack ọkọ mi, wàá attack ọmọ mi, wàá attack mi. Ó ti update fún mi. Torí pé ó rí iye comment tó ní. Torí pé the moment tí mo bẹ̀rẹ̀ analysis, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣí ojú àwọn èèyàn nígbà tó wá fún mi initially, kò ń ṣe pé kò wù mí láti kọlù ẹ. Mo dúró derú material tó padà fún mi yìí. Mo lè má respond fún ẹ for life tó o bá yí padà, tó o lọ nílọ ẹ, tí mo lọ nílọ mi. Kò sí kankan nu yín tó gbọ́n tó ìkànnù ẹsẹ̀ mi rí pé mo fi ẹ́ lẹ̀ for very long time. Mi ò dẹ̀ fi ọjọ́ kan ṣe àbòsí ẹ rí, mi ò update fún ẹ rí, mi ò bú ẹ rí, lẹ́yìn pé mo fẹ́ fún ẹ jẹ nígbà yẹn. Ó wá, ó mọ̀ pé ó ti ṣèkà fún mi, ó mọ̀ pé àdàbí tí mo pè máa kọlù ẹ. Látijọ́ tó ti wá bẹ̀bẹ̀ yẹn, o ò yé update fún mi every day. O bẹ̀rẹ̀ sí ní attack business mi. Gbogbo ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ yọ skin tags mi, kò sí update tó ṣe fún mi tán. Níwọ tó ò rówó rí láyé ẹ, níwọ tó ò rí ọlá rí láyé ẹ, níwọ olè ọ̀lẹ alápámáṣiṣẹ́, níwọ tó ò ní láárí rí. Nígbà táwa ń sáré àtìlà, olórí burúkú títí ẹ, òun ti ilé ọkọ kan bọ́ sílé ọkọ kan ni. O ò rí pé ẹ̀sìn copy and paste tọ́lọ́ ń ṣe fún ẹ. From January to December ló máa update fún mi. Material ẹ pọ̀ gan. Mo ṣì ń bẹ́ẹ̀ ṣe rí, mo ṣì ń explain nǹkan tó ń ṣe ni, mi ì tí ì ṣe show fún ẹ. Olórí burúkú ni ìwà tìyábọ̀ Òjó, ojú abẹ́ sábọ̀dù. Ohun tí mi ò ṣe lè dáríjì ẹ láyé, Àdògán Léṣà, mi ò lè dáríjì ẹ láyé, mi lè dáríjì Ìyábọ̀ Òjó, mi lè dáríjì ẹ sábọ̀dù, mi lè dáríjì gbogbo yìí nǹkan torí nǹkan ẹyọ kan ni. Kò kí ń ṣe nítorí pé ẹ ṣe show fún mi, nítorí wípé apànìyàn ni yín, ẹ̀ẹ́dẹ̀ mọ Ọlọ́run. Àsìkò tí Alukuran àti Bíbélì tó tọ́ wa sí ọ̀nà pé ká ran ọmọ làkejì wa lọ́wọ́ nígbà ìṣòro ni, nígbà ìṣòro ni. Ìwọ tó o bá lọ́mọ, tó o bá fẹ́ kán gbé òkú ọmọ ẹ wá bẹ́ ẹ nílé, àfi kó o dẹ̀yìn lẹ́yìn gbogbo àwọn tó o mọ̀ pé wọ́n ń ba ayé àwọn èèyàn jẹ́. Àsìkò tí Ọlọ́run pọ́nlé, Ọlọ́run ní pé èmi yóò, Ọlọ́run sọ pé gbogbo ohun tí mo dá dáradára ni. Ó ní ṣùgbọ́n àsìkò ìdánwò mi yóò wà. Tí ẹ bá wá rí wípé Ọlọ́run dán ènìyàn wò, ẹ̀yin máa ń lúgọ ni, ẹ máa wá dán ẹni yẹn tán. It takes glory of God fún ẹni yẹn láti wà láyé. Àdògán Léṣà, tó bá jẹ́ pé ò kí ń borí ni, bóyá ò bá má ṣẹ̀mí tó bó ṣe ṣẹ̀mí yìí. Àdògán Léṣà, sórí ìwà tí ẹ̀yin tẹ́ pera yín ní mùsùlùmí tẹ́ ń wù lórí social media, ìwà tó ń lé Ọlọ́run lẹ́yìn èèyàn ni. Sórí ìwọ tó o báyìí tí ì rí ìṣubú rí, O ò lè understand ọ̀rọ̀ tí mò ń sọ lálẹ́. Tó o bá ti ṣubú rí, tó o bá ṣubú nínú kọ́nà yàrá ẹ̀, ò ṣubú o. Tó o bá ṣubú ní public domain, wàá understand the point. Àsìkò tí ìdánwò Ọlọ́run dé, tí Ọlọ́run sọ wípé ẹ gba ọmọ ìyá yín, ó ní ẹ tọ́jú ọmọ ìyá yín, ó ní ẹni tí mo gbé ṣubú nìkan kọ́ ni mo dán wò, ó ní mo dán gbogbo yín wò, ó nítorí mo fẹ́ wo ẹni tó máa tẹ́wọ́ gbà á. Àsìkò gbà yẹn lẹ́yìn máa wọlé.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tó lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀.
Mẹ́wàá làkà.
Tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó dókò.
O máa ṣẹ̀sín jáde láyé tọmọtọmọ ẹ̀. You've caused a lot of people pains. Ìyábọ̀ Alice Òjó, o máa mọ sàárè àwọn ọmọ àtọmọ ọmọ ẹ kó tó jáde láyé. Gbogbo yín tẹ̀ ń wúrú wà tí mò ń sọ lálẹ́ yìí, yálà ẹ̀ ń wù lórí social media, ẹ̀ ń stage show ni o, ẹ̀ ń comment ni o, ẹ máa ń bá wọn gbé kiri ládùúgbò ni o, àwọn ọmọ yẹn aráre kú lójú ẹ̀mí yín. Ẹ̀ mọ bó ṣe rí lára kí Ọlọ́run dán ènìyàn wò.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkè.
Nígbà tẹnu òṣó gbé voice Mr. Lawal wá, Ìyábọ̀ Òjó time ẹ̀ sí time tí mo bímọ. Ìyábọ̀ Òjó wá push narrative pé àwọn fẹ́ gbẹ̀san 2019. Ẹ wo evidence tí mo gbé jáde fún yín lánàá tẹ́ ẹ rí. Ẹ rí pé wọ́n ti ṣe a lot fún mi lábẹ́lẹ̀ before 2019, before kí n tó speak up rárá 2019. Ẹ rí pé wọ́n ti ṣe a lot lábẹ́lẹ̀ gan.
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Mo wá bímọ. Inú gbogbo mo ìwà lóyún yẹn, Ìyábọ̀ Òjó ń sáré bí ọmọ ẹ̀ ṣe máa kú mọ́ lójú. Mo wá bímọ tán, Fọlá wá gbé voice Mr. Lawal wá. Mo expect kí gbogbo yín kẹ́ stay neutral. Ẹ wá pawọ́pọ̀, ẹ wá bẹ̀rẹ̀ sí ní ṣe ṣòfẹ́ ni tó ṣẹ̀ṣẹ̀ bímọ. Ẹ wá bẹ̀rẹ̀ part 1 to 1 billion. Ẹ wá bẹ̀rẹ̀ pèdè. Ẹ dẹ̀ rí ẹni yẹn, ẹ rí pé kò, ẹ̀yin gan mọ̀ pé ẹni yẹn, ọwọ́ Ọlọ́run nìkan lẹ̀mí ẹ̀ wà ní vulnerable moment yẹn. Ẹ mọ̀ téèyàn ò bá mèrè ságan tẹ́lẹ̀, dandan ni kó gbàjẹ́ nítorí tiyín. Ẹ wá gbé voice Mr. Lawal síta, ẹ wá print fọ́tò ọmọ kókó, ẹ wá gbé lọ burial ground. Ìwọ mẹ́wọ̀ọ́ làkà, ó wá jáde, olórí burúkú awáyé má ṣe rere ẹ, tí Ọlọ́run máa fi ẹ̀mí àwọn ọmọ ẹ tá fi ráre lójú ẹ̀mí ẹ. Ó wá mú ọ̀rọ̀, ó dẹ̀ turn ẹ̀ upside down just to do what? Just to kill an innocent soul. Mẹ́wòó làkà, àṣà àtijọ́ tó ṣe ṣó fún mi o, ṣé mo ṣe ẹ́ rí? Ṣé mo mọ̀ ẹ́ rí? Ṣé mo rí ẹ rí? Ṣé o rí mi rí? Ṣé o lè sọ lọ́jọ́ tó bá kù wọ nìkan nínú sàárè ẹ̀ pé ẹ̀ṣẹ̀ báyìí ni mo ṣe pẹ̀lú ṣé o tó ṣe fún mi? Guys, ẹ jẹ́ kó dọ̀là. Ṣó yìí ti fẹ́ wà emotional. Kò dẹ́ ṣe mí nìkan ní mẹ́wàá lọ́ka ń ṣe fún o. Ẹ wo ohun tó ṣe fún Sisi Alágbo, ẹ wo ohun tó ṣe fún Sunday Igboho, ẹ wo ọ̀rọ̀ tó ń sọ sí obìnrin tó lọ fẹ́ ọkọ ẹ̀. Gbogbo bí Fọlá ṣe ṣẹ̀ wá tó, ẹ mú speaker kan jáde kó gbé voice mi jáde nípa Fọlá.
Mewolaka, tó ẹ́ pò kí n borí ọ̀rọ̀ ò tiẹ̀ ní move mi. Kádíjà, tó bá jẹ́ pé o ò identify ara ẹ̀ mọ́ Islam, kò ní move mi. Wọ́n máa mì àmì. Ẹ dẹ̀ ṣe ìkà fún ẹni tẹ́ ẹ̀ rí rí, ẹ dẹ̀ tún jáde, ẹ dẹ̀ tún sọ̀rọ̀ bí kẹ́niyẹn gbóògùn jẹ. Gbogbo nǹkan tí n bá ní ní máa fi make sure pé gbogbo yín kọjú ṣẹ̀sín jáde láyé tọmọtọmọ yín láìpẹ́ ọjọ́ yín, àfi tí ò bá sọ́lọ́ lókun.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀.
Kí ló fún mi ní dignity lórí social media yìí? Nǹkan ẹyọ kan ṣo ló fún mi ní dignity, because I'm a very straightforward person. Case Naira Marley, nígbà tí case àwọn Naira Marley le, Mewolaka, wo show tó o ṣe fún Naira Marley, wo show tó ṣe fún Naira Marley, gbogbo nǹkan tó o sọ nípa Naira Marley, ṣé o ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́? Mewolaka, ṣe bí mùsùlùmí ni Naira Marley? Ṣe bí ọmọ ọ̀yá ẹni nínú Islam? Ṣé o ní ẹ̀rí gbogbo ohun tó o sọ sí Naira Marley? Kí ni Alukóránù sọ pé ká ṣe fúnrú Naira Marley? Mewolaka, Kádíjà Òbòkèrún, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí tẹ́ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Ìyábọ̀ láti pa àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ tí ò ṣẹ̀yìn, ẹ̀yin tẹ́ jẹ́ mùsùlùmí nínú wọn, kí ni Alukóránù sọ nígbà tí ogun yẹn lè? Tẹ́ ẹ bá rántí, from day one ni mo ti dúró fún Naira Marley, títí di ọ̀la ni mo dúró fún Naira Marley. Mi ò yí ohun padà. Mi ò bí Ìyábọ̀ Òjó ṣe parọ́ mọ́ Naira Marley tó, mi ò fi ọjọ́ kan kí n fi attack Naira Marley rí. Àwọn ọ̀wà tèmi ń wù pé mo máa ń dúró tìyàn tán yẹn, mi tiẹ̀ tí kọ́kọ́ mọ̀ bóyá ẹni yẹn jẹ̀bi àbójàre bọ̀, mo kọ́kọ́ fẹ́ tẹ̀lé ọ̀lọ́ alukuran tó ní pé ọmọ ìyá yín ní èyí. Ó ní tọmọ ìyá yín bá jẹ̀bi àbí tó bá jẹ̀bi, ó ní ẹ kọ́kọ́ dúró tì. Ó ní ẹ má bá ọmọ ìyá yín wí, ẹ má bá wọn wí ní gbangba, ẹ má bá ọmọ ìyá yín wí, ẹ má bá wọn wí lójú àlejò.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wíkọ́ owó kọyọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy.
Mẹ́wàá lọ́kà, mẹ́wàá làkà, ó ṣẹ̀ mí, ó ṣẹlẹ́dàá mi, ó ṣe àwọn ọmọ mi, ó ṣe ìyá àti bàbá mi, ó ṣe ilẹ̀ tó ń tẹ̀ tó ò ní gbé orí ẹ̀ jẹ́ èèyàn láyé tọmọtọmọ ẹ̀. Ká tiẹ̀ sọ pé olórí burúkú ni Ìyábọ̀ Òjó, ó pàdé Lizzy rí, ò rí rí, ó dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣe, ó dẹ̀ jáde, ó dẹ̀ tú ẹ̀. Ẹ mẹsà ẹgbẹ̀ gan abubububu kò dá wa lóhùn. Nígbà tí ò dá wa lóhùn, ta ni wọ́ Mewolaka? Ta ni wọ́? Ẹnu ẹ ló wà yẹn. I'll continue your show. Ìwà tí Ìyábọ̀ Òjó, ẹnu ẹ ló wà yẹn. Ọjọ́ tó ti délé ayé, Mewolaka, o ò ṣiṣẹ́ kó o tún 1 million odidi jọ rí. Ọjọ́ tó ti délé ayé, Mewolaka, o ò rí ilé ọkọ kan dúró sí rí, o ò rí ilé ọkọ méjì maintain rí. Ilé ọkọ mẹ́ta dé èèwọ̀ fún ìgbésí ayé ẹ, ilé ọkọ mẹ́rin ó di àtúnwáyé fún ẹ. Mewolaka. Táyé bá ń jẹ́ ayé, tí ọ̀run bá ń jẹ́ ọ̀run, gbogbo ìṣẹ̀dá tó o ti fi ìbànújẹ́ sí lọ́kàn, tó o fi omijé sí lójú, ìṣẹ̀dá wọn á bí ẹ́, á béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀, á béèrè lọ́wọ́ ọ̀randíran ẹ̀.
Can't you leave people? Can't you stay out of people's issue? Energy tó fi update, o ò ṣe lọ fi wáṣẹ́ ṣe. Ṣé Lizzy Anjorin ló fòṣì kan ẹni ní wọ̀lá? Guys, tomorrow.